ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. قال شيخ الإسلام أبو العباس أحمد بن تيمية رحمه الله: وما وصف به نفسه في أعظم آية في كتابه، حيث يقول: الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم، ولا يحيطون بشيء من علمه إلا بما شاء، وسع كرسيه السماوات والأرض، ولا يؤوده حفظهما وهو العلي العظيم. ولهذا كان من قرأ هذه الآيات ليلة لم يزل عليه من الله حافظ، ولا يقربه شيطان حتى يصبح. أرجو الله الله سبحانه وتعالى أتركات يي láti ọ̀dọ̀ ọlọ́wọ́ bá tí wọ́n bá ṣíwájú ẹ̀dá òun náà nàbẹ́wà Muhammad sallallahu alayhi wa sallam. Kí Ọlọ́run Ọlọ́run tí wọ́n bá àwọn sọ̀hábọ̀ ṣe Ọlọ́run, àwọn ará ilé iṣẹ́ Ọlọ́run bá tí wọ́n bá ní kálukú wa ọlọ́kùnrin wa àti lóbìnrin. La ilaha illallah. Ní ìtẹ̀síwájú lórí ibi tí a bá àlàyé dé nínú tírà àfáwàgbà, òun náà ní Sheikhul Islam Abul Abbas Ahmed Ibn Taymiyyah rahimahullah al-Harrani. Abẹ̀rẹ̀ àlàyé nígbà tí afá àti ń tọ́ka wá nínú àwọn tọ́lọ́wọ́ bá Allah subhanahu wa ta'ala tó fi ròyìn ara rẹ̀ nínú àyà tí ó tóbi jù ní Al-Qur'an al-Karim, òun náà ní Ayatul Kursi. Abẹ̀rẹ̀ àlàyé lórí àyà yìí ní ọ̀sẹ̀ tí ó lọ. Ọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala kò kádàrà kí àyà yìí àlàyé mú wá parí lórí àyà yìí. A máa tẹ̀síwájú ní èyí pẹ̀lú ọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala. Àfáàní wa ma wasafa bihi nafsa, nínú àwọn tọ́lọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala tó fi ròyìn ara rẹ̀ nínú Suratul Ikhlas, òun náà ní sura Qul huwa Allahu ahad. Kúmọ́ àwọn ìròyìn yìí, òun náà ní tọ́lọ́ tó fi ròyìn ara rẹ̀ nínú Ayatul Kursi tó jẹ́ àyà tí ó tóbi nínú Al-Qur'an Al-Karim. Àyè tí yaqul, èyí tí ọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala tó ti sọ fún wa nípa ikú òun ọlọ́wọ́ bá, òun náà ní ọba Allah. Allahu la ilaha illa huwa al-hayyul qayyum. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala òun náà ní ọba tí ó tóbi jù, òun náà ní ọba Allah. Ẹ bá ṣàlàyé áyà yìí, òun ló tóbi jù ní Al-Qur'an al-Karim, torí wípé ọlọ́wọ́n ọba ò ní ẹ̀dá kankan àfi ara rẹ̀. Bẹ́ẹ̀ sì náà ọba ò ṣàlàyé nípa ẹnì kankan àfi àlàyé tó wáyé láti fi àwọn orúkọ Ọlọ́run àti àwọn òròyìn Ọlọ́run bá nílẹ̀ nínú àyà ìtànkù ní Ayatul Kursi. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ń béèrè lọ́wọ́ Ubay ibn Ka'b, ó ní àyà tí fi kitabillah a'zam wa Ubay, àyà wo ló tóbi jù nínú tírà Ọlọ́run? Ubay ibn Ka'b ó ní Allahu la ilaha illa huwa al-hayyul qayyum. Ó ní àyà tí ó tóbi jù, òun náà ní Àyà tí ó bẹ̀rẹ̀ pẹ̀lú Allahu la ilaha illa huwa al-hayyul qayyum, tí àwọn onímọ̀ tí wọ́n máa ń pè ní Ayatul Kursi. Eléyìí tí ìwé ìṣú sọ ibi láti rí pé kí wọ́n tó ní Ayatul Kursi kì í ṣe tó gbajúmọ̀ lọ ní àárín àwọn sàhábà. Fadaraba ala sadri sala Muhammad sallallahu alayhi wa sallam, ó wá fọwọ́ gbá aláyà. Wa qala sọ pé liyanika al-ilmu Abal Mundhir, ìwọ bàbá Mundhiri, kọ́lọ́wọ́ bá kó ṣe ìmọ̀ ní ìrọ̀rùn fún ẹ, torí pé ó gba tí Ànábì sallallahu alaihi wasallam ó gba tí ó béèrè ní ọwọ́ rẹ̀. Eléyìí ọ̀pọ̀lọpọ̀ àlàyé ló ti wáyé ní ọ̀sẹ̀ tí ó lọ àti ọ̀sẹ̀ tí ó kọ́ wọlé nípa pé àwọn àyá náà Al-Qur'an Al-Karim àti àwọn súrà náà Al-Qur'an Al-Karim pẹ̀lú wọ́n ní ọlá ju ara wọn lọ níbàámu sí àwọn ọ̀rọ̀ Ọlọ́run ọba tí ń bẹ nínú wọn. Kì í ṣe pé a fi ń sọ nípa pàápàá Ọlọ́run bọ́lọ́ nígbà kan yóò lọ́lá ju ara rẹ̀ lọ rárá, ṣùgbọ́n níbàámu sí àwọn ọ̀rọ̀ Ọlọ́run ní àwọn àyà kan sí àyà kan àbáwọn súrà kan sí ìmí, wọ́n ní ọlá ju ara wọn lọ. Ọlọ́run Allah subhanahu wa ta'ala ní Allahu la ilaha illa hu. Ọlọ́run ló wọn Ọlọ́run bá Allah, Allahu wọn Ọlọ́run bá la ilaha illa hu. Olùkọ́ dá sí pé kò sẹ́ni tí ìjọsìn tọ́ sí lódodo. Al-uluhiyya òun ni ìjọsìn fọlọ́run ọba nìkan ṣoṣo, àbí táàrí pẹ́ẹ́nì kankan ò lẹ́tọ̀ọ́ sí ìjọsìn àfi Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Eléyìí ni à ń pè ní al-uluhiyya. Torí pé eléyìí nínú tọ́lọ́run ọba Allah subhanahu wa ta'ala tí ó fà kalẹ̀ fún ara rẹ̀ nínú àwọn ẹ̀tọ́ Ọlọ́run ọba ni tẹ́nì kò sì lẹ́tọ̀ọ́ sí. Bákan náà al-hayyu al-qayyum, a ti ṣàlàyé lórí àwọn orúkọ Ọlọ́run ọba méjèèjì yìí. A ní al-hayyu, ìtumọ̀ rẹ̀ òun náà ní ọba tẹ̀mí, dhul hayat, ọba tẹ̀mí lọ́lọ́run. Gbólóhùn ọba tẹ̀mí òun ní pé Ọlọ́run ọba yìí ọba tó ń sẹ̀mí ni, bẹ́ẹ̀ sì ni ìsẹ̀mí gangan, sifatul hayat, ìròyìn ìsẹ̀mí gangan kò sẹ́ni tó ní àtọ̀nà ọba Allah. Àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn lóòótọ́ à ń sẹ̀mí, ṣùgbọ́n ìsẹ̀mí wa minal Adam, látara ìsẹ̀mí ni. Bákan náà ìsẹ̀mí wa ilal Adam yóò forí sọ àìmọ́sẹ̀mí wa. Ẹ̀rí bí àwọn táwọn aláyé bá tẹ̀ fẹ́ nígbàgbọ́ sí, torí pé bàbá ṣe gbà pé lóòótọ́ nígbà kan rí àti bàbá wa takò pé rárá, àmọ́ àìmọ́sí ò ní ṣẹlẹ̀ sí wa mọ́. Táwọn àwọn tá a mọ̀ lọ́kùnrin lóbìnrin tó dá sí wípé àwọn ẹni wọ̀nyí wọ́n tẹ̀lé bá yé tẹ̀mí, ṣùgbọ́n àwọn náà ò sí mọ́. Bí wọ́n ṣe wá sí mọ́ yìí tí ò sí ìtẹ̀mí fún wọn mọ́, bẹ́ẹ̀ làwọn náà padà di ẹni ìtàn. Wa kullu imri'in yakunu hadithan ba'da, gbogbo ọmọ ẹgbẹ́ ènìyàn pátápátá ni ó padà di ìtàn. Ẹ̀rí fakun hadithan hasan mawara wà á ká jẹ́ ní tó dá sí pé ìtàn táwọn yóò mọ sọ lẹ́yìn ikú wa nígbà tá a bá papòdà yóò jẹ́ ìtàn tó dáa nípa wa. Ṣé ní ṣókí, pàápàá haqiqatul hayat, pàápàá tẹ̀mí kò sí lọ́wọ́ wa. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala òun ni ọba tí ó ní ìtẹ̀mí lọ́wọ́. Dhul hayati kamila, ìtẹ̀mí tó péye kò sẹ́ni tó ní àfọlọ́ba Allah. Ìtẹ̀mí tí ò ní yẹ̀ nígbà kọ̀ọ̀kan, bí ó ṣe yẹ̀ nígbà kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ni kò ní yẹ̀ nígbà kọ̀ọ̀kan. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala òun ló ní. A lè ṣàlàyé fún wa pé alhayyu nínú àwọn orúkọ Ọlọ́run ọba ni tọ́lọ́run bá fún wa tá a lè lò láì mọ́ fi ẹ̀bùn níyà sí. Tá a bá bíyàn àbí ọmọ akọ́ni Abdulhayy, ẹ̀yẹ́ ní orúkọ Ọlọ́run ọba Alhayy, tó bá wù wá gan lè mọ́ fi Abdul ní hayyun àbí Alhayyu. Orúkọ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ó fi orúkọ yìí nínú àwọn orúkọ tí ó wà mushtaraka ní al-asma al-mushtaraka bayna al-khaliq wal-makhluq. Nínú àwọn orúkọ tó dájú wípé ìbákẹ́gbẹ́ ń bẹ láàárín wa sọ́lọ́run pẹ̀lú ẹ, Ọlọ́run bá yànda rẹ̀ fún wa. Ìyẹn ní pé lókùnbà tí ọmọ ẹgbẹ́ nìyẹn bá sì ní ìyẹn lára, a lè ṣe ká tú orúkọ yẹn ká tú lẹ̀ lé lórí. Àwọn orúkọ kan ń bẹ tó dájú pé kò sí Ọmọ èdè ènìyàn ò gbọ́dọ̀ jẹ́ rárá nígbà kọ̀ọ̀kan, kò gbọ́dọ̀ fẹ́ jẹ́ nígbà kọ̀ọ̀kan, kódà kó ní tó fi lè jẹ́ kò gbọ́dọ̀ jẹ́. Àfi ká fi ábùkù ẹgbẹ́ bí al-Mutakabbir nínú àwọn orúkọ Ọlọ́run bá al-Mutakabbir, ọba onímọ́tómọ́tó, ọba onígbéraga. Ẹ̀rí bí yẹn bá tiẹ̀ lówó bó lọ́lá bó ní kòkó ní ọ̀là kò lè máa jẹ́ Sani àfáà mutakabbir ló lọ ẹ̀. Ìtumọ̀ ẹ̀dọ́ kò bá mu àfáà onígbéraga ló lọ ẹ̀. Kò bá mu a gbọ́dọ̀ fi ábùsì sùúrù àwọn orúkọ báyìí. Àwọn afáà pé ní al-asma ghayru mushtaraka bayna al-khaliq wal-makhluq. Àwọn kò tó dá sí pé a lè jọ pín láàárín wa sọ́nà. Ṣùgbọ́n àwọn kò tó a lè jọ pín láàárín wa sọ́nà òun náà ní orúkọ al-Hayy. Sọ́nà àbá Allah subhanahu wa ta'ala sọ fún ọ ní yukhrij al-hayya min al-mayyit, òun lọ́ba tí máa mú ìṣẹ̀mí jáde látara òkú. Wa yukhrij al-mayyita min al-hayy, a sì máa mú alàyè jáde látara, a sì máa mú òkú náà jáde látara alàyè. Yìí láti rí ẹ̀rí pé Ọlọ́run bá lù fún wa. Bákan náà Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ọba al-Qayyum, al-Qayyum min qiyam qama yaqumu qiyam qa'imun qama ó dúró. Bí nǹkan bá dá dúró fún rẹ̀ á lọ qa'imun fún. Ẹ̀rí nǹkan dá dúró fún rẹ̀ á lọ qa'im, al-mudir qa'im, olùdarí ó dúró. Ẹ̀rí náà bólùdarí tó bá fara sí nǹkan àní gbogbo ń kọ́ ibùkún mọ́ torí kó ti fara sí nǹkan bá bá tiẹ̀ lo ayé àlòkún ni. Ṣùgbọ́n tó bá dá sí pé àwọn kankan wá ń bẹ, ìtumọ̀ kan nìyẹn. Àwọn kan tó wá ń bẹ tó dá sí pé àwọn kan wọn yóò lè dúró láì mọ́ rí mùdírù olùdarí. So mùdírù tó máa jẹ́ kọ́ nínú lé wọn lórí tágbọ́yé. So ìtumọ̀ méjèèjì yìí walillahi al-mathal a'la ayálo kálẹ̀ fi jẹ́ kí làákàyè wa kó súnmọ́lé nígbà mo sí ìfìròyìn ọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala. Ọlọ́ọ̀bá al-Qayyum, ọba tó dá sí pé ó dá dúró fúnra rẹ̀ fún ara rẹ̀ fún ara rẹ̀ ni láì farasin kankan. Gbogbo ẹ̀rọ Ọlọ́run pátá òun ló rọ̀ mọ́. Ọlọ́run fara ọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala kò farasin kankan. Bákan náà al-Qayyum, ọba tí gbogbo nǹkan bẹ lábẹ́, gbogbo nǹkan ní bùkátà lọ sọ́dọ̀ rẹ̀, gbogbo nǹkan Ọlọ́run bá dúró lórí gbogbo nǹkan. Yẹn ni wípé kò sí nǹkan náà tó lè dá dúró àti kó dúró pẹ̀lú ọba Allah subhanahu wa ta'ala. Tó bá rí bẹ́ẹ̀, nínú àwọn orúkọ Ọlọ́run òun náà al-Qayyum, nínú àwọn orúkọ tó dájú pé ọmọ èdè ènìyàn á lè jẹ́ láì mọ́ fi ábùdó ṣe àfáwọn Qayyum nìyẹn. Irọ́ ni. Tó bá bí yóò rojọ́, ó ń wá owó ni, ó ń wá ọmọ ni, ó ń wá ipò ni, yóò ní nǹkan kan tó dájú pé ó ń retí lọ́dọ̀ Ọlọ́run. Tó bá ti ní ránṣẹ́ ni yóò dòlhájà ni ó mú oṣù gbẹ̀ngàn ní bùkátà nìyẹn. Ṣùgbọ́n ọba Allah subhanahu wa ta'ala, ọba tí ò ní bùkátà ni yẹn lọ́wọ́ bá fi dá dúró. Bákan náà gbogbo ẹ̀dá náà wá ọ̀rọ̀ mọ́ Ọlọ́run pẹ̀lú bùkátà wọn. Àwọn orúkọ méjèèjì yìí, nínú àwọn orúkọ tó ní ẹ nínú hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nínú àwọn al-ismu al-a'zam, nínú àwọn orúkọ tó dájú pé ó tóbi nínú àwọn orúkọ Ọlọ́run ọba ni tó tún fi ń tóbi ju àwọn orúkọ míì lọ táà máa fi bẹ̀ lọ́hùn. Ya Qayyum, ya Hayyu ya Qayyum, ya Hayyu ya Qayyum, irhamni, istaghithni, akrimni, faddilni, zidni ilman wa rizqa. Táà lè fi bẹ̀ lọ́wọ́ lọ́pọ̀lọpọ̀ tàbá ń fi sí táà fi ń ṣe ìsúmọ́ lọ́hùn Ọlọ́run Allah subhanahu wa ta'ala a máa ti gba àdúrà. So eléyìí nínú àwọn orúkọ al-a'zam, àwọn orúkọ ọlọ́ọ̀bá tó tóbi jù tọ́lọ́ba Allah subhanahu wa ta'ala tó fẹ́ ká fi bẹ́ òun. Àwọn kan sọ pé àwọn làwọn nímọ̀ nípa rẹ̀, ẹnì kan mọ̀ nípa rẹ̀. Orúkọ Ọlọ́run tó tóbi jù ń bẹ lọ́dọ̀ wa. Ẹ̀yìn wọ́n lè ní kan 1,000 kan bẹ, àwọn mọ̀lẹ́kà mọ̀, ìkan bẹ àwọn ẹja mọ̀, ìkan bẹ àwọn ẹyẹ mọ̀, mélòó ẹni wa mọ̀. Eléyìí wò lè ànábì Muhammad sallallahu alaihi wa sallam ó ṣe àlàyé eléyìí, ó ṣe fún wa ẹ̀rí. Bákan náà bá Allah subhanahu wa ta'ala ó wá tẹ̀sọ́ ní la ta'khudhuhu sinatun wala nawm. Ọlọ́run ní wọn lọ́wọ́ bá la ta'khudhuhu sínà níta pé ní ògbé ẹ̀rí Kò ṣẹlẹ̀ tọ́lọ́wọ́n ọba ní ògbé ògbà ọlọ́wọ́n ọba mórí. Àsọfúnra wa ẹgbẹ́ nǹkan kò ní ògbé ìjìbárí ni. Ìjìbárí ni wípé òwú wa tó gbé mú wa, ṣùgbọ́n ògbé òmú wa. Ẹ̀rí ẹ̀ mọ̀ Báyọ̀ sọ̀rọ̀ ẹ̀ dúró jẹ́ lọ tó ń gbọ́ tó yọ ó jẹ́ tí ń tó gbé. Ẹ̀rí pé ẹni ẹgbẹ́ fúnra ẹ̀ kò ní ìjókòó tó ẹ̀ pé ẹ̀ mọ̀ sọ̀rọ̀ tó mọ̀ tó gbé rárá. Ògbé jẹ gàba lé lórí ni. Tó jẹ́ pé ògbé tá a rí yẹn ìjìbá rí ni, ó ju làákàyọ̀ ọmọ ẹ̀dẹ́ ènìyàn lọ. Ní máa ń ṣẹlẹ̀ sí ni nígbà tá a lérò bó bá ti dá pé mọ́ ní sábàbí, bóyá ebi, bóyá àárẹ̀, bóyá àìlera ara tí stress tó pọ̀ fún ni, àbí oorun, àbí àpẹẹrẹ tó oorun ti ń bọ̀ wá. Ọlọ́ni láta kúrò sínà ògbé kò mọ̀ wọ́n ní wà lánàá. Bákan náà oorun tó jẹ́ ìyárí tá a mọ́ sí ṣàfúnra wa lókè fúnra wa náà ni bí ẹ bá tẹ́sùn wọn ò ní sọ fún yàn. Ẹ̀rí ìwé àti màwá tó fẹ́ yìí ẹ̀rí bí àfáwà rí wá rè ẹ̀dẹ́ èyí wà lórí ọba ìfẹ́ ìgbà yìí ó dà ẹ̀ àbó ń wá ẹ̀ tó ń gbọ́n bẹ́ẹ̀ nìyí wọ́n ní kí wọ́n ṣe mẹ́fúlà ló fẹ́yẹ̀ lórí bẹ́ẹ̀ nìyí. Tó léyìí ìyárí tó ń gbọ́ fún rẹ̀ ó ti ń pìpẹ́ láti sùn. Tọ́lá bá Allah subhanahu wa ta'ala ní méjèèjì ìkíní kejì wọn kò ṣẹlẹ̀ tí wọn lọ́wọ́ bá rí. Ibi láti rí wípé sífàtul hayat alkamila, ìròyìn pàápàá àbí pàápàá ìròyìn ìtẹ̀mí tó tẹ́ tó ní àfọ́nà ọba Allah. Ẹni tó bá ti sùn, Yorùbá ní ẹni tó bá sùn tọwọ́ rẹ̀ bọ́. Bí ẹ bá ti sùn, kò sí nǹkan mọ́, ó ti lọ náà nù, ó ti lọ. Ẹlẹ́lómi níbi tó bá wọn bá tẹ́lẹ̀ mi pẹ̀lú ooru bó sùn báyìí, ẹ lè gbé láti ní kẹ́ gbé lọ́mọ́gbọ́mọ́gbá tó sì ní yájú bọ́lá bá ti tẹ́lẹ̀ ní ìsìn. So oorun ó tọ́ka fún ọmọ èdè ènìyàn kàmẹ́líyà pípé ní ọmọ èdè ènìyàn, ṣùgbọ́n káfùrù yẹn Ọlọ́run lòsọ́nù ni dídínkù ni. Ìgbà pé kì í ṣe gbogbo ìgbà òun ni tí àwọn ọmọ èdè ènìyàn bá rí pé ìkíní yìí ó pé fún wa, ká ní kíní yìí la fi ń pélé ẹ̀dá, bẹ́ẹ̀ náà ni nǹkan náà ó mọ̀ jẹ́ àpẹẹrẹ pípé tọlọ́run. Àbí nígbà míì àìmọ́ ní kíní ìtaàrí kíní yìí ó tọ́ka sí àìpé ẹ̀dá, bẹ́ẹ̀ náà ni bọ́lá náà ṣe ní ó tọ́ka sí àìpé Ọlọ́run gbàgbọ́. Ìgbà míì àjọra wọn, ìgbà míì wọ́n jọra wọn. Bí àpẹẹrẹ àwọn pé alihayat ìṣẹ̀mí ó tọ́ka lórí pípé ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Bẹ́ẹ̀ ni torí ẹni tó bá ti kú ó ti lọ náà nìyẹn, ẹni bá ti ń bẹ láyé á ẹni yìí pé tó bá ti pé bí nǹkan kan bá ṣe ni, bí imú ló ronú ni, ara ló ronú ni, àbókóhun tó bá múyàn lára tí ò fẹ́ kí àlàáfíà tó pé lára ẹni, ẹ̀rí pé gbogbo tá a bá láfẹ̀ẹ́ nílẹ̀ lórí. Torí pé àwọn wà tó pé, àwọn náà sì mọ jẹun tó pé, àmọ́ jẹun tó dáa kálíbà lálàáfíà dáadáa. Torí pé àmọ́ pé ká pé lára àbí kí ìṣẹ̀mí wa kó pé, ká ní ìṣẹ̀mí ó tọ́ka lórí pípé wa. Ọlọ́run Allah subhanahu wa ta'ala ká ìròyìn Ọlọ́run pẹ̀lú ọba àtẹ̀mí ó tọ́ka lórí pípé Ọlọ́run. Àpẹẹrẹ kan nìyẹn. Ìgbà míì kò lọ bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ tó dá sí pé njí ó bá ti pé, njí ó bá mú pípé bá ọmọ ẹ̀dẹ́ ènìyàn, á mú pípé bá Ọlọ́run. Bí àpẹẹrẹ ọmọ, bí àpẹẹrẹ ọmọ ẹ̀rí, bí àpẹẹrẹ bùkátà, kábíyà bùkátà, bí àpẹẹrẹ ká ní olùrànlọ́wọ́. Àríkọ̀mọ̀ ẹ̀dẹ́ ènìyàn kò sí bó ṣe lẹ̀ ká wà tó. Bí a bá jẹ́ ọkùnrin tó pẹ́ bóyá bó ṣe lẹ̀ tí ó pọ́n tó, yóò padà mọ lé obìnrin káàkiri rẹ̀, yóò padà mọ owó obìnrin tó fi ṣèyàwó, torí pé lára pípé nìyẹn yóò ní bùkátà sóbìnrin. Bẹ́ẹ̀ náà ni ọkùnrin. So a mọ̀ ní bùkátà sí ara wa, a mọ̀ ní bùkátà sáwọn nǹkan tó túmọ̀ sí pé àìsọ́kùnrin obìnrin ò wúlò, àìsóbìnrin obìnrin ò ṣàǹfààní. Bẹ́ẹ̀ náà ni ká lọ́mọdọ̀, bẹ́ẹ̀ náà ni kí ìjòyè ó ní àwọn àsọmọgbé rẹ̀, kí gómìnà tó láwọn títí ẹ̀ lára pípé ọmọ ẹ̀dẹ́ ènìyàn ni. Ṣùgbọ́n náà bá Allah subhanahu wa ta'ala níní tó ní àwọn mọ̀lẹ́kà tó ní àwọn ànábì àtàwọn òjíṣẹ́, kì í ṣe wípé tí ò bá ní wọn ọlá ọlọ́wọ́n ọba ó dínkù rárá.
Ọlọ́run fi Ṣọlá ni, Ọlọ́run fi Ṣọlá ni. Soríṣókí ìròyìn oorun, ìròyìn ògbé, ìtọ́ka lórí àlàáfíà dáadáa ní fọmọ ẹ̀dẹ́ ènìyàn àti pípé ìṣẹ̀mí wa. Ṣùgbọ́n fún Ọlọ́run ìròyìn àbùkù ni. Ní lápọ̀rọ̀ ìròyìn Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala pẹ̀lú kan nínú àwọn ìròyìn méjèèjì yìí. Lẹ́yìn náà bá Allah subhanahu wa ta'ala ní lahu ma fi samawati wa ma fil ardi. Ọlọ́run ní òun Ọlọ́run bá lahu, òun lòun ní ma fi samawati wal ardi, gbogbo tí ń bẹ ní sánmà pátápátá, wa ma fil ardi, àti tí ń bẹ nínú gbogbo ilẹ̀. Nínú àyà yìí àmọ́ bóyá sánmà méje ní bẹ àbílẹ̀ méje ni, ṣùgbọ́n láìsí méjì, sánmà méje ní bẹ, ilẹ̀ méje náà sì ní bẹ pẹ̀lú, gẹ́gẹ́ bí ó ṣe ilẹ̀ nínú àwọn àyà tó Al-Qur'an Al-Karim àti nínú àti sanabuwa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala Al-Qur'an Al-Karim ní sọ́tù Talaq, ọlọ́ba ní Allahu alladhi khalaqa sab'a samawati wa mina al-ardi mithlahun. Ọlọ́run ọlọ́ba lòún dá sánmà méje, bẹ́ẹ̀ lòún dá irú rẹ̀ bẹ́ẹ̀ sí ilẹ̀ mélòó? Méje. Nínú hadith wa sọ Bukhari, anábà Muhammad sallallahu man ittakhadha shibran, ẹni bá fi lè mú dèdè íǹtì ṣíbùrù kan níbi ilẹ̀ onílẹ̀, ó gbà mọ́ sí díẹ̀ tọ́lọ́ náà bá Allah subhanahu wa ta'ala, Ọlọ́run yóò gbé, yóò fi ntówé ntó mú yìí tó jí yìí, yóò fi ṣe àlékún yàfẹ́ nìyí nínú ìsàlẹ̀ nínú náà. Ẹ̀rí yẹn nínú ìsàlẹ̀ ilẹ̀ méje, òun náà ló ti lọ jìyà rẹ̀. Ibi láti rí ẹ̀rí nínú hadith náà sọ̀rọ̀ sọ pé man iqtata'a shibran min al-ardi zulman tawwaqahu Allahu yawm al-qiyamah min sab'i ardin. Lẹ́yìn náà Allah sọ̀rọ̀ wá ní man dha alladhi yashfa'u 'indahu illa bi'idhnihi. Ọlọ́run ní man, ta ni gbólóhùn man tó bá lò ó, a máa túmọ̀ sí umum lọ́dọ̀ àwọn afọ́ ní usul. Wọn á ní man tufidu al-umum ní síyàgò al-umum. Nínú àwọn gbólóhùn tó fi máa ń tọ́ka sí gbogbo èèyàn ni. Má sọ pé ẹnikẹ́ni tó bá wọ mọ́sálásí yìí, àbẹ́nikẹ́ni tó bá wọ ilé yìí, yóò gba nǹkan báyìí. Ẹni yẹn ó lè jẹ́ kùnrin, ó lè jẹ́ obìnrin, ó lè jẹ́ wọn, ó lè jẹ́ gbalagbà ẹ̀rí. Bẹ́ẹ̀ sì ni ó lè jẹ́ ẹni tó rí rẹ̀ tó sì lè jẹ́ wèrè, bó sì lè jẹ́ olówó ló lè jẹ́ tálákà pẹ̀lú. Tó yóò ṣá jẹ́ èèyàn tó túmọ̀ sí pé ọ̀gọ̀ọ̀rọ̀ náà máa ń lò fún wọ́n èyí dárò fẹ́ nìkan, ọ̀gọ̀ọ̀rọ̀ náà máa ń lò fún. So nínú àwọn tó máa ń lò bẹ́ẹ̀, òun náà ni máa tí wọ́n á lò fún àwọn kan tí ò ní làákàyè. Sọlọ́ba Allah subhanahu wa ta'ala ní man dhal ladhi yashfa'u 'indahu illa bi'idhnihi. Ọlọ́run ní ta ni, ta ni ó ń tọ̀hún yashfa'u tí ó wà á sípẹ̀. Kí láti ní ash-shafa'a? Ash-shafa'a nínú gbàgbọ́ àwa mùsùlùmí ni, òun ni kí á bẹ̀ẹ̀bẹ̀ fún èèyàn kó lè bá a lè rí àǹfààní tí dáadáa tọwọ́ rẹ̀ fẹ́ bà. Ká bẹ̀ẹ̀bẹ̀ fún torí pé ipò tẹ́yìn yìí wà, èyí tó ti ṣe ó ti kọjú láti lọ rí àǹfààní tó fẹ́ rí. Á wà bẹ̀ẹ̀bẹ̀ fún kó lè bá a lè rí tó fẹ́ rí. Bí àpẹẹrẹ, èrò àwọn ọmọ nísìnyí, àwọn ọmọ gbá bọ́ọ̀lù, wọ́n gbá bọ́ọ̀lù lùyàn, ẹni ẹ bá sì ti bọ́ọ̀lù wọn. Á rí pé àwọn ọmọ yẹn lẹ́tọ̀ọ́ sí bọ́ọ̀lù wọn, ṣùgbọ́n wọ́n ti dáná. Tẹ́lẹ̀ máa dára, ẹ dákun ẹjọ́, ẹ bá yá sí wọn, ọmọdé ló ń ṣe wọn, wọ́n bìnrin ya wọn òsín lé ní wọ́n bìnrin ṣàfáà lélẹ̀. Sọ́nà tó wá sọ pé man dhal ladhi yashfa'u indahu, Ọlọ́run níta ni ẹni tí yóò ṣe àṣàfáà ìṣìpẹ̀ indahu. Tàbí ìjẹ́ pé yóò ṣe ìṣìpẹ̀ ní ọ̀dọ̀ wọn Ọlọ́run, ìyẹn ní àṣàfáà ìta àti gbọ́dọ̀ fún rinlẹ̀ nínú gbàgbọ́ àwa mùsùlùmí ni onágbé ní àṣàfáà. Ìbílẹ̀ àti pé tábà wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tíra táwọn àfa kọ láti fi kọ́ wa lẹ́sìn lórí ọ̀rọ̀ ìgbàgbọ́, wọn ò ní ṣaláì mọ́mọ́ fi ọ̀rọ̀ àṣàfáà tùsì àṣàfáà, torí pé lè rinlẹ̀ nínú Al-Qur'an Al-Karim, bákan náà ó tún rinlẹ̀ Nínú àwọn tíra súnánù, tíra hadith. Tó ti bá bá ráwọ̀ ẹ̀kọ́ tó bá takò tó ní kò sí tó jẹ́ ṣàfáà. Àbá ara wọn kan tó dá pé àwọn òtí ẹ̀ta kó àwọn náà fi rinlẹ̀, àwọn tó ti bẹ́ẹ̀ ní tí wọ́n fi rinlẹ̀ yìí, àṣàfáàtù àlùmọ̀fíyà ni, ṣàfáà tó dá sí pé kò lè ṣẹlẹ̀. Yẹlẹ yẹn ọlọ́ba Allah subhanahu wa ta'ala ó tọ́ka wa sí méjèèjì ní Al-Qur'an al-Karim. Ìṣẹ́fẹ́ ayẹyẹ àwọn kan wá ní a ṣé ń bulálà ní oṣù àwọn tó bá fi lè wà jẹ́ náà, àwọn náà wà jẹ́ náà, tó bá wọná ó táwọn lọ́rùn káwọn ọmọ wọná tó irọ́ ló pa ọ́. Lóyún àgbà tí ń bulálà wà lé ayé gan tó ló fi àmàlà rẹ ara gan, kò sára lọ nìkan tó kọ́ ṣe lálà tó náà fàmàlà rẹ ara. Ọ̀dà wòlíì làwọn àwọn èdè wòlíì àwọn gbọ́dọ̀ fi ẹ́ fọlárọ̀ ọ̀fà ni. Ó ní wòlíì lòun, àwọn ètò wòlíì, àwọn ọmọ fi kírímù para, òun lè mọ fi ọ̀gẹ̀dẹ̀ para, wọ́n ní kò sí láìsí níbẹ̀. Bó bá ń bẹ láyé kò lè gbà yẹn là, wàláhì kò lè gbà yẹn là. Àwọn tó wá síwájú ẹ̀, àwọn ènìyàn sọ̀rọ̀ sọ́lá ń náà ò lè gbà yẹn là, káwọn ti wá sọ ṣéwù ṣeré. Sọ̀rọ̀ fẹ́ ní ṣéwù àwọn Tìjàní ni ó la àwọn wọ́n mọ̀ Tìjàní bó bá ti wọlé mú mi wọlé o, mọ́tì mi lẹ́ o. Yẹ́nì lómi tí wọ́n ń porúkọ àwọn àfáà yìí, àwọn àfáà yìí ti kú fa. Tó dá pé wọn ò láǹfààní tẹ̀bẹ́lẹ̀ tí wọ́n àfikà tí wọ́n láǹfààní. Náà tó bá wá rí bẹ́ẹ̀, irú ṣùpẹ̀ bẹ́ẹ̀ òun náà pè ní ash-shafa'atu al-manfiyya, eléyìí orílẹ̀ ní mẹ́sì Islam. Bákan náà, àbí àwọn ìṣìpẹ̀ tí ó bá jásí pé kò bá ti ní àwọn mọ́jẹ̀mú ìṣìpẹ̀ táwọn afá àkójọ bíi mẹ́ta tó wà ní Al-Qur'an al-Karim, wọn a máa takún ash-shafa'atu al-manfiyya. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala nínú Suratul Najm, ọlọ́ba bá kó àwọn mọ́jẹ̀mú ìjọ. Ọlọ́run ní wa kam min malakin fis samawati, Ọlọ́run ní mélòó mélòó nínú àwọn màláíkà tí ń bẹ ní òkè sánmà, la tughni shafa'atuhum shay'an, tó dá sí pé ìṣìpẹ̀ wọn, ẹ̀rọ ìṣìpẹ̀ wọn kò lè ṣàǹfààní kankan fẹ́ni kankan. Illa àyàfi ẹ̀ àwọn mọ́jẹ̀mú tá a fi mọ ìṣìpẹ̀ tọ́lọ́ ọba yẹn ti lélẹ̀, illa àyàfi illa min ba'di illa liman illa min ba'di an ya'dana Allah, àfilẹ́yìn ìgbà tọ́lọ́wọ́ ọba an ya'dana Allah, tọ́lọ́wọ́ ọba tó yẹn dá al-iznu, ẹnì kan ò lè ṣìpẹ̀ níwájú Ọlọ́run àfẹ́tọ́lọ́wọ́ bá yọ̀ǹda fún. Al-iznu min Allah, ilé ìjà àkọ́kọ́. Anábìwá Muhammad sallallahu alaihi wa sallam ó sọ àwọn tọ́lọ́wọ́ bá tó yọ̀ǹda fún wa. Alákọ̀ọ́kọ́ òun ni àwọn ànábì Ọlọ́run àtàwọn òjíṣẹ́, lẹ́yìn náà àwọn màláíkà, lẹ́yìn náà àwọn onígbàgbọ́ òdodo. Àwọn èèyàn yìí wọ́n á máa ṣìpẹ̀. Ẹ̀rí bóde dá sí pé ìṣìpẹ̀ kan bẹ, kò sẹ́ni tó lẹ́tọ̀ọ́ sí i. Ànábì kan ò ní ṣìpẹ̀ yìí, àbọ́nà bò ní yẹ̀dá fánábì kan, bẹ́ẹ̀ ni kò ní yẹ̀dá fún òṣìṣẹ́ kan àbí màláíkà kan àbí àwọn onígbàgbọ́ òdodo kan àfíṣẹ́lá Muhammad sallallahu alaihi wa sallam. Àwọn àpè ní ash-shafa'atu al-uzma, ṣàfáà tó lágbára jù, òun ló tóbi jù. Eléyìí ó wáyé nígbà tó àwọn onígbàgbọ́ òdodo tọ́lọ́run ti wọ́n ṣe oníkálukú tó oníkálukú ti gba ìwé àlùjánnà rẹ̀, síbẹ̀síbẹ̀ àdílé wà àlùjánnà. Oníkálukú àti páàsì àti là káwọlé lóko àdílé wọlé. Ànábì Muhammad sallallahu alaihi wa sallam àwọn adójúbolẹ̀ àforíbalẹ̀ fọlọ́run. Ọlọ́run wa sọ fún ẹ pé sọ́ọ̀lù tútọ̀ irfa rasak wa sal tútọ̀, gbórí ẹ̀ sókè, béèrè tó bá fẹ́ àdẹ lóhùn. Yóò máa béèrè fún wọn lọ́hùn, dákun jẹ́ ká wọlé. Òun ló fi jẹ́ ẹni àkọ́kọ́ nínú ọmọ ẹ̀dẹ́ ènìyàn tó wà jẹ́ nínú àwọn onígbàgbọ́ òdodo.
Lẹ́yìn tó bá wọlé tán, àwọn ànábì àwọn òṣìṣẹ́ ikú ló wọlé. Lẹ́yìn náà umma ànábì wà wọlé. Umma àkọ́kọ́ tó ọkọ̀ wà jẹ́ náà lẹ́yìn gbogbo umma mú pátá àbí síwájú gbogbo umma pátá, òun náà ni ọmọlẹ́yìn Ànábì wa Muhammad sallallahu. Lẹ́yìn náà àwọn ọmọlẹ́yìn àwọn ànábì yòókù náà sì wá wọlé. Eléyìí náà kò ní ash-shafa'atul uzma. Ọlọ́run bò ní ẹ̀dá fẹ́ni kankan àfi òṣèlú Muhammad sallallahu alayhi wa sallam. Ṣùgbọ́n àwọn ìṣìpẹ̀ yòókù ẹgbẹ́ bá ìṣàlàyé àwọn tó lọ́mọ tó yọ̀ǹda fún náà nìyẹn. Bíi ẹ̀rọ àwọn kan wà tó dá sí pé díẹ̀díẹ̀ yóò wà nínú iṣẹ́ wọn nínú àwọn tí wọ́n ṣe tó kù díẹ̀ káàtó tẹ́ yóò kọ́ dí wọn àti lè wà jẹ́ náà, àbígbà mi tí ó kọ́ dí wọn tó dá sí pé yóò sọ wọ́n dẹni náà. Ẹ̀rí kó tó dípò Ọlọ́run bá yóò wá kó gbogbo wọn, yóò kó wọn kúrò nínú náà, á kó wọn sínú àjẹ́ náà. Àwọn kan sì bẹ̀rẹ̀ láti pé iṣẹ́ rẹ̀ wọn àti iṣẹ́ ẹbí wọn déédéé ni. Nígbà tó fún yàn ní question, ẹ̀rí wọ́n gba 50 over 100, 50 past 50 page, níbo lẹ́sìn sí láàrin méjì. Eléyìí ni Al-Imam Ibn Kathir rahimahullah ló ṣàlàyé ní tafsir pé àwọn ashabul a'raf táwọn ní ashabul a'raf, ó ní alladhina ihtawat sayyi'atuhum hasanatuhum, wọ́n lọ bẹ́ẹ̀ pé dáadáa wọn àti àìdá wọn ó dọ́gba. Ẹ̀rí la ila al-janna dakhalu wala ila an-nari dakhalu, wọn ò ní wọ́n jẹ́rú wọn ní wọn náà, wọ́n wà nàgbèrè méjì, wọ́n wà kó fún ìgbà díẹ̀. Ẹ̀rí síbẹ̀síbẹ̀ wọ́n mọ̀ ọ̀bẹ lọ́wọ́ bá náà síbẹ̀ yẹn àwọn olówó padà rí sípẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. Àwọn kan tó bá pé fúnra rẹ̀ Ọlọ́run gan ni ó darí bí wọn, Ọlọ́run mú wọn kúrò nínú náà á sì fún wọn sínú omi ìtẹ̀mí aṣọ wọn dẹni àlùjánnà. So àwọn irú àwọn ìṣìpẹ̀ yìí Ahlus Sunnah wal Jamaa àtẹnilẹ̀ báwọn tó bá tako nínú àwọn aládàádáálẹ̀ tí wọ́n wá lẹ́yìn ikú àwọn sọ̀hábà, ikú àwọn tábì yìí táwọn yóò mọrú ìgbàgbọ́ wọn yìí rí. Ahlus Sunnah wal Jamaa nínú tá a fi ń dá wọn mọ̀ òní pé wọ́n ń fi àṣàfà àrílẹ̀ tó ń bẹ nínú ẹ̀sìn, àmọ́ yóò tó mọ́jẹ̀mú rẹ̀. Tó mọ́jẹ̀mú àkọ́kọ́ òun náà ní al-ilmu min Allah. Ẹlẹ́ẹ̀kejì al-mashi'a. Ẹ̀rí ó ní ọlọ́ba Allah ní illa min ba'di an ya'dana Allahu liman yasha, ẹni náà yóò jẹ́ ntọ́lọ́wọ́n ọba yasha, tọ́lọ́wọ́n ọba tó fẹ́. Ọlọ́run yọ̀ǹda fún, Ọlọ́run tó wá fẹ́, wà yárùdọ̀, Ọlọ́run tó wá yọ́nú sí ẹni yìí ó sì fẹ́. Sọ àwọn òròyìn mẹ́ẹ̀ta yìí á lè rí lára àfáà kan pàtó pé àfáà àjàbà tó rò àfáà àtàlàmọ́sí kan bẹ tó rò mẹ́ta yìí bẹ lára àlè. Sábà gbé wọlé aláwọn onígbàgbọ́ òdodo. Ń dá sọ nìyẹn ká ní àfáà kan ó bẹ lókè sẹ̀pẹ̀nà àbóńkẹ́ ní kíníkà tó bẹ lókè súnà kò sáfà náà. Táà tó máa sọ pé àfáà lágbájá o, ẹ̀ bá tó wà ìgbẹ́ wọn náà mo ti dání o, ẹ̀rì tí bá wọn náà jáde lọ́wọ́. Eléyìí kò bójú mu nínú ẹ̀sìn. Sọ a gbọ́dọ̀ rí májẹ̀mú mẹ́tẹ̀ẹ̀ta yìí lára ẹni tí a mọ̀ sí ẹni tí Ọlọ́run bá ti yóò fún ní ìyẹ̀ǹda láti lè ṣìpẹ̀. Ẹ̀rí eléyìí ni ìgbàgbọ́ Ahlus Sunnah wal Jamaa. Lẹ́yìn náà Ọlọ́run Allah subhanahu wa ta'ala ní ya'lamu ma bayna aydihim wa ma khalfahum. Ọlọ́run Allah subhanahu wa ta'ala ní ya'lamu, Ọlọ́run ló wọn Ọlọ́run bá ya'lamu, òun ní kí ló ní al-ilmu ìmọ̀. Kí ló ń pè ní ìmọ̀ lọ́dọ̀ àwọn àkóòrò usul? Wallahi àwọn afáwọn àwọn kún ọlẹ́kọ̀ọ́ púpọ̀, pàápàá ìmọ̀ sí ní ìyá ayé ní kankan ní Islam. Bí ẹ bá lọ wúrẹ́wúrẹ́ tó lọ wẹ́súwẹ́sú, bó lọ yín bá ti gbódé, bó gba dàjálì ní táàtò dọ́kítọ̀ àbọ̀gbà pòfẹ́sọ̀ ní wọ́n ní à ó mọ ó rírí yẹn ó mọ́ bá ìrọ̀ ni bẹ́ẹ̀ bí ẹ̀wọ̀ ẹ̀yìn pé kò fẹ́ tó bùlùkù mọ̀rọ̀ ló ń gbàjáde kan ó jùlọ yẹn ni pé àgbọ́yé ẹ̀gán kò ní. Pàápàá ìmọ̀, kí náà pè ní ìmọ̀? Ẹ̀rí àwọn tó kà fún pé gbogbo ẹni tó bá ti lè sọ̀rọ̀, tó bá ti lè rórí náà wọ́n ń pè ní ìmọ̀. Àmọ́ eléyìí gẹ́gẹ́ kan náà ń pè ní ìmọ̀ nínú ẹ̀sìn wa.
Àwọn àfa wa ní al-ilmu, wọ́n ní ẹ̀rí ìmọ̀, ìran oríṣiríṣi ní bẹ fún ìmọ̀. Ìkan wọ́n á pè ní ilmul yaqin, wọ́n á pè ní ìkan, wọ́n á pè ní zannu, ilmu zanni, ìkan wọ́n á pè ní alwahamu, ìkan wọ́n á pè ní lẹ́yìn alwahamu wọ́n tún ní mẹ́rin ni wọ́n ní azannu, al-yaqin, alwaham, aṣákù, jazakumullahu khair, ṣákù. Gbogbo eléyìí lọ́dọ̀ àwọn àfáà ló ní ìdájọ́ àtàlàyé tí wọ́n lọ́dọ̀ àwọn láwùjọ wa àti tá a ti ń kẹ́kọ̀ọ́, tá a ti ń kàwé, àti ilé kéwà àti ilé ìwé àti ibi iṣẹ́, gbogbo eléyìí bákan náà rẹ̀. Alákọ̀ọ́kọ́ tán bá ní al-ilmu aw ilmu al-yaqin, ìmọ̀ gángan pàtó, wọ́n á ní idraku shay'in idrakan jaziman. Nígbà pé ní ìmọ̀ gángan, ìmọ̀ àmọ̀dájú, òun ni kéèyàn mọ nǹkan gángan bó ti yẹ kó rí. Tọ́ máa fi wọ́n sì pé ení àti ení kí lásọ, a ní èjì, 1 plus 1 a ní 2, ẹ̀ẹ́dá amọ̀gán. Tọ́ máa ní òkè 111 times 111, òkú adájẹ́ nísìn àwọn ọdún kàkúrò tó ṣe kiri. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ nínú wọn sọ̀rọ̀ ẹ̀rọ ní 2000. Ṣé ìmọ̀ náà nù náà pé kó sọ̀rọ̀? Wọ́n ní àbọ̀dọ̀ náà yá sọ̀rọ̀ yóò gbìyànjú ìmọ̀ kan torí pé kò sí jásùmù níbi ìmọ̀ rẹ̀. Ìdíráàpù ṣe é ìdíráàkà jàzímọ̀, ká mọ nǹkan gẹ́gẹ́ bí nǹkan náà ṣe rí, wọn náà kò ní ìmọ̀. Tí ẹ bá ti mọ nǹkan àbí tí yóò bá ti mọ nǹkan gẹ́gẹ́ bó ṣe rí, tó ti yé, tó bá wá lọ́nà ó lè jẹ́lé, ó lè jẹ́lé, ó lè jẹ́lé, ó lè jẹ́lé, làwọn pè ní iyèméjì. Iyèméjì ìran kan nínú ìmọ̀ ni, ṣùgbọ́n kì í ṣe ìmọ̀ àmọ̀dájú táàfin sí lọ́wọ́. Ẹlẹ́ẹ̀kejì òun náà ní alùwàhàmù. Ìdí yẹn mọ̀ ní ìyẹn mọ̀ lámọ̀dájú, ṣùgbọ́n nígbà tí yóò lò àbí nígbà tí yóò bá sọ nípẹ̀, ọ̀tọ̀ ni tó ń sọ. Wọ́n ní ó kan tó kan àá ẹ̀ẹ́ta àfà ẹni ṣì wọ́n ní slip of tongue ní wàhámù nìyẹn, ó ti ṣì gbé síra wọn káàkiri mọ̀ sí gbéra wọn. Eléyìí sì nìyí, á lè kó wọ́pọ̀ dáadáa. Tí máa fún alóòkè yẹn mẹ́wàá nísìnyí, tí máa ń dọ́wọ́ di next week láwọn ìfìlà wa kò sí áṣì. Ẹnìkan jẹ́ Abdulaziz, Abdulaziz Abdulrahim, ẹnìkan Abdulrahim Abdulaziz, ẹnìkan Abdulrahim Abdulrahman, ẹnìkan ẹlòmíì òde yóò lọ kọ́ lẹ̀ ló lè lọ torí pé kò sí. Á mọ tẹ̀tẹ̀ bẹ́tẹ̀ tó bá ní ká má tẹ̀tẹ̀ bẹ́tẹ̀ lọ́dọ̀ àwọn àfa, àwọn ọmọ torí àlùbọ́ àbúrò pé ẹni tó bá rí nínú àwọn àfa aládìísì tó dá sí pé bá a bá ń bí nípa àdìísì àbá ń bí nípa ìmọ̀ àdìísì, tó bá ti ń tẹ̀tẹ̀ bẹ́tẹ̀, wọn ò ní gbà ní ìṣòro lọ́tẹ̀ láti lè dá òkú ẹ̀sìn wa. Ẹ̀kọ́ àfa gbìyànjú tó túmọ̀ sí àwọn tó ń gbà tí wọn lọ́dọ̀ wọn táà ń tó bá di tí wọn lálàáfíà, wọn èyí ṣe ẹni tó ń tẹ̀sẹ̀ bẹ́tẹ̀ pẹ̀lú gbogbo ìhà Allahu Akbar. So yẹn náà nínú ìmọ̀ nìyí. So ìdá àlọ́ ni wípé ìmọ̀ tọ́lọ́ máa ń sọ yìí, Ọlọ́run ya aláàmú òun Ọlọ́run bá òun nímọ̀ ìmọ̀wó ní kì í ṣe ìmọ̀ ìméjì o. Torí pé nínú èrò ọmọ èdè ènìyàn ní ti máa ń mú wa kó sínú ẹ̀ṣẹ̀, àmọ́ ilé ònígbà mi pé ah, Ọlọ́run ò mọ̀ pé à ń dẹ́ṣẹ̀, Ọlọ́run ò mọ̀ pé àbí Ọlọ́run mọ̀ ó ti gbàgbé, àbí Ọlọ́run lè mọ́ rántí, àbó lè mọ́ ṣe ìṣirò ẹ̀ṣẹ̀ yìí lé wa lórí. Ọlọ́run ya aláàmú òun Ọlọ́run bá òun nímọ̀ ní pàápàá ìmọ̀ gangan ma bayna aydihim wa ma khalfahum, òun lòun nímọ̀ ní nǹkan pè ní ìmọ̀ gangan ní pàápàá. Ma bayna aydihim, ìmọ̀ tí ń bẹ lọ́dọ̀ wa nìkan, ìmọ̀ tá a dojú kọ, ìyẹn ní tá a fẹ́ ṣe àbí tá a ń ṣe lọ́wọ́ àbí tá a fẹ́ ṣe. Òun ma bayna aydihim, ní tí ń ṣẹlẹ̀ sí wa lọ́wọ́ àbí tó tún máa ṣẹlẹ̀ sí wa. Ẹ̀rí ilmul mustaqbal, ìmọ̀ ọjọ́ iwájú, wa ma khalfahum, ń tá a ti ṣe láìpẹ́ àbí ń tá a ti ṣe tipẹ́, kò sẹ́ni tó nímọ̀ nípa fọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala. Sábà bu ẹgbẹ́ láti gbàgbọ́ ti yá láàárọ̀ bóyá mo wá ròyìn tó ti ṣe láti gbé àlè ìròyìn wọn náà wà.
Bàtà fi lè gbìyànjú 1 hour 30 minutes oró wọn kò wá. Bẹ́ẹ̀ dẹ̀ ni a ti lo ọ̀pọ̀lọpọ̀ àsìkò, ọ̀pọ̀lọpọ̀ wákàtí láti lò lórí wípé à ń ṣẹ̀mí, à ń lọ, à ń bọ̀, à ń ṣe nǹkan lọ́tùnlọ́tún nígbà tá a ti jí. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ a lè mú àlàyé wá lórí àwọn nǹkan wọ̀nyí. Torí pé ìmọ̀ rẹ̀ gan, ìmọ̀ rẹ̀ ní pàtó kò sí lọ́dọ̀ wa. Ẹ̀rọ nígbà tí mo wà ní Ọ̀yọ́, mo lọ ọdún 15 lọ́yọ̀ọ́. Ọdún 15, ókè, ẹ fi ọdún 5 ẹ fi ròyìn ẹ̀ fún wa. Ẹ fi yóò padà rí ìfún mi. Kò lè ròyìn fún yín gan, wákàtí kan kò lè ròyìn fún yín. Lórí tá a ti ṣe lọ, Ọlọ́run nímọ̀ nípẹ̀, bẹ́ẹ̀ sì ni tá a sì ṣe kò pamọ́ sọ́lọ́run. Ibi láti rí i pé nínú àkídà Ahlus-Sunnah wal Jamā'ah, a nígbàgbọ́ pé Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala kó tó dá wa ló ti nímọ̀ nípa táàkì tá a bá délé ayé, bàtà délé ayé tá a tó ṣe é, Ọlọ́run ti nímọ̀ nípa ká tó ṣe é. Bákan náà tá a sì ṣe tá a lérò àbí tá a sì lérò, Ọlọ́run nímọ̀ nípa gbogbo ẹ̀. Gbàgbọ́ Ahlus-Sunnah nìyí. Ẹ̀rí àwọn kan, àwọn Mu'tazila, àwọn oníbídíà, àwọn aládàádálẹ̀ ń bẹ nínú wọn. Bákan náà àwọn ní falasifa, àwọn ní filosofa, wọ́n ní rárá, ọlọ́wọ́n ọbọ̀ onímọ̀ nípa tí ò tí ì ṣẹlẹ̀. Bó bá ṣe ń ṣẹlẹ̀ lọ́lọ́mọ tó nímọ̀ nípa rẹ̀. Ṣùgbọ́n ìtò ti ṣẹlẹ̀ yìí ọlọ́wọ́ kò nímọ̀ nípa náà, ó nímọ̀ nípa tó ti ṣẹlẹ̀ torí kó ti ṣẹlẹ̀. Àmọ́ ìtò ti ṣẹlẹ̀ kò nímọ̀ nípa náà. Àwọn afáàdé lọ́wọ́ pé kí wá ní ẹ̀tọ́ láàárín ìmọ̀ Ọlọ́run ọba tó dáwọ́ àwọn ẹ̀dá àti ìmọ̀ àwọn ẹ̀dá tó lọ́wọ́ bá dá sí ẹ̀tọ́ láàárín méjèèjì. Òun àti rìkọ́dù nísìn táàbà play ní yóò play gbogbo ń táà sọ pátápátá ni. Ṣùgbọ́n ìbéèrè ní pé ká tó sọ̀rọ̀, eléyìí ò lè rìkọ́dù, bàbá sọ̀rọ̀ kò lè rìkọ́dù, kò lè kó nǹkan sínú. Ọlọ́ba Allah subhanahu ó ti nímọ̀ ká tó sọ, bẹ́ẹ̀ sì ni táà sì sọ, ó sì ó nímọ̀ nígbà tá a sọ, tá a lábàá sọ, níbo láti sọ, bákan náà àsìkò wo látọ̀ sí. So ya'lamu ma bayna aydihim wa ma khalfahum, ọlọ́ba ní òun nímọ̀ nípa ìtòníkàlùkù àwọn ẹ̀dá tí wọ́n ń ṣe lọ́wọ́ àbí tí wọ́n mọ̀ ṣe àbí tí wọ́n ti ṣe sẹ́yìn. Ẹ̀rí oníbàkan náà wala yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a. Ọlọ́ni wala yuhituna bi shay'in, ọlọ́ni ẹgbọ́ o, kò sẹ́ni kankan nínú àwọn ẹ̀dá o tí ó ní àháàtọ̀. Àháàtọ̀ òun ni ìkáyéjá, ìkámọ̀já, ìrọ̀pẹ́ ìmọ̀, ká ní ìmọ̀ nípa Ọlọ́run. Ẹ̀rí ẹnìkan ò lè nímọ̀ nípa Ọlọ́run illa bima sha'a, àfi tọ́lọ̀ bá fi mọ̀ wá. Lórí àti pé kì í ṣe gbogbo ìmọ̀ nípa haqiqatullah, nípa pàápàá Ọlọ́run Ọlọ́run fi mọ̀ wá. Yẹn la fún sọ fún wa pé a ní kọ́ńdà mẹ́ta lé lórí. Alákọ̀ọ́kọ́, orúkọ Ọlọ́run, ìròyìn Ọlọ́run tọ́lọ̀ bá fi rinlẹ̀ fún ara rẹ̀, ọ̀rọ̀ yẹn ni fún wa káàkà fún ìmọ̀, káàkà fún nínú àwọn ìmọ̀ tọ́lọ́run bá fi mọ̀ wá, tá ló pẹ̀lú Ọlọ́run, tá fi lẹ̀ fọlọ́run. Eléyìí jẹ́ ẹlẹ́kejì. Ọ̀rọ̀ pé ní al-isbat bil-isbat. Ẹlẹ́kejì, àwọn orúkọ àbí àwọn ìròyìn bọ́lọ̀ ń bá gbé kúrò lára rẹ̀, tó gbé kúrò lọ́dọ̀ rẹ̀, ìmọ̀ kan nìyí nínú ìmọ̀ Ọlọ́run, nínú ìmọ̀ pàápàá Ọlọ́run tọ́lọ̀ fi mọ̀ wá, táwa náà gbọ́dọ̀ gbé kúrò fọlọ́, anáfi lè náfi. Ẹlẹ́ẹ̀kẹta, òun ní tó dájú pé Ọlọ́run Allah subhanahu wa ta'ala ó dákẹ́ lórí ẹ̀, kò sọ pé bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni, kò ní bẹ́ẹ̀ kọ́, kí láwọn àti sí àwọn náà wà dákẹ́, àní ní bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ là ní ní bẹ́ẹ̀ kọ́. Tó dájú pé tó bá bí ẹ léèrè ìpè Ọlọ́run bá tó ń sìn, Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ìdó lọ́wọ́ mọ́kàlólò, àgbọ̀dọ̀ dé nà pẹ̀lú gbá Ọlọ́run bá ọlọ́wọ́. Ọlọ́run ní ààrẹ ìpínlẹ̀ ọ̀sán ní pé yàtọ̀ máa fọkàn àìrí Ọlọ́run lòun lọ́wọ́, á fi ẹ̀fọ́ náà bá bẹ́ẹ̀. Sọ́lọ́ lẹ́sẹ̀ ó lẹ́sẹ̀, tó lójú ó lójú, bó la fi mọ̀ ó fi lẹ́lẹ́ ní Al-Qur'ani, bákan náà àdéhùn tọ́ka sí lọ́pọ̀lọpọ̀. Náà sọ́lọ́ mọ́ ń sùn, àà kì í sùn, mọ́ta lólo ka àti àmọ́ òsì mbẹ́ ibi tá a sì mọ Ọlọ́run ṣàlàyé fún Al-Qur'an al-Karim.
Sọ́lọ́ mọ́ ń tòògbé rárá kìí tòògbé. Tó bímọ kò bímọ, sẹ́nìkan bí ẹnìkan bí. So eléyìí náà pè ní al-manfiyat, yẹn ní àwọn tí Ọlọ́run wá gbé kúrò nínú àwọn òròyìn tó gbé kúrò lọ́dọ̀ ara rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, tó bá bí ní béèrè pé ṣọlọ́run ọba tó níkù, ṣọlọ́run níkù náà, ṣọlọ́run níkù náà, àwọn ẹ̀sìn ìfẹ́ yìí ó ní nam, ṣọlọ́run níkù náà, àmàdákẹ́ ni Allahu a'lam. Tábà ní àwọn ẹ̀yẹ bá yẹnu dé ẹ̀ṣẹ̀ àwọn ọ̀sọ̀fọ́ náà níkù nígbà tẹ́ ẹ̀rí ní Al-Kùránì kò ní náà nù. Tẹ́ bá ti ní kò ní náà nù, ẹ ti ṣe ìsìbáàtù lẹ́fì, ẹ ti fi nílẹ̀ ìtọ́lọ́wọ́ bá takò. Bákan náà ẹ ti ṣe nẹ́fìlì ìsìbáàtù, ẹ ti takò tọ́lọ̀ fi nílẹ̀ yẹn ni pé nítorí ẹ̀kẹ́ dákẹ́ lórí ẹ ti fi nílẹ̀ fọlọ́ ìtẹ́ ìnímọ̀ nípẹ̀ torí pé tẹ bá wò ó, Allahu Akbar, fọlọ́ kó bá kí àwọn afárá lè súnà wọn ò ní fi orúkọ kan nílẹ̀ fọlọ́, bẹ́ẹ̀ sì ni wọn ò ní fi ìròyìn kan nílẹ̀ fọlọ́ àfi kí wọ́n lẹ́rìí yálà ní Al-Qur'an Karim àbí nínú hadith. Bákan náà ẹ̀rí yóò gbà láàkáyè tálàfíà dé, tálàfíà bẹ yóò bá mu, yóò bá mu. So in tí ò bá ti rẹ́rìí kò ní fi ẹ̀fọ́ náà. Tó bá wá rí bẹ́ẹ̀, ǹjẹ́ ẹ̀rí gbé wáyé pé Ọlọ́run ò ní kù? Tábà ní àbẹ́ Ọlọ́run ò ní kú, ẹ̀rí dà? Tábà ní pé Ọlọ́run ní kù, ẹ̀rí dà? Ẹ̀rí pé ó balance, ẹ́ exactly, ó balance. So àwọn ọ̀fọ́ wà dé, wọ́n á wá mọ́ ròyìn Ọlọ́run pẹ̀lú tọ́lọ́run bó fi ròyìn ara rẹ̀, látara wípé wọ́n rí wípé àwọn ìròyìn tó pé lára ọmọ ẹ̀dẹ́ ènìyàn ni. Ẹ̀rí ẹlẹ́mìí ni Ọlọ́run ọba ọlọ́wọ́ gbọgbọrọ. Náà àwọn tọ́lọ́ ìdí àwọn ìbámu fi ń kí Ọlọ́run ọba nìyẹn, ọba ọlọ́wọ́ gbọgbọrọ, ọ̀rọ̀ ẹ̀gùn àwọn ọ̀rẹ́ fún yẹn. Ibùn ọwọ́ Ọlọ́run gan kì í ṣe lọ́wọ́ tí wọ́n báyìí. Ṣùgbọ́n àyẹ̀ ti di pé ní tí ìyẹn bá fi ń di pé ẹni tí ò lápá tí ò lọ́wọ́ àléébù dé bá, so àfi ká fi tó pé lára ọmọ èdè ènìyàn ká fi ròyìn Ọlọ́run látẹ̀yìn lélẹ́yìí, torí pé kìí ṣe tó pé lára ọmọ èdè ènìyàn gbogbo ẹ̀kọ́ la máa fi ń wá pípé fọ́lọ́run. Wá ní Ọlọ́run olúgbòhùn, olúgbòhùn, wọ́n mọ̀ á mú àwọn àkàwé àwọn ìròyìn tó dájú wípé làákàyè tó lálàáfíà ò lè dìímú, wọ́n á máa fi ilẹ̀ fọ́lọ́run. Ṣùgbọ́n Alhamdulillah, Ọlọ́run bá ti dáàbò bò wá. Ọ̀nà mẹ́ta la gbọ́dọ̀ ṣàkíyèsí àwọn ìròyìn sí. Ìròyìn tọ́lọ̀ bá fi nílẹ̀ á fi nílẹ̀ fún, èyí tó bá fi nílẹ̀ àánú ní fi nílẹ̀, èyí tọ́lọ̀ bá dákẹ́ á sì kí ni á dákẹ́. Kí ló fà á? Wala yuhituna bi ilmihi min bi shay'in min ilmihi illa bima sha'a. Ọlọ́run ní ẹnìkan ò ní ìmọ̀ àyíká nípa Ọlọ́run àfi tọ́lọ́run bá yẹ̀ǹda, tọ́lọ́run bá fẹ́. Nínú tó fẹ́ láàárín inú Kùránì, láàárín inú àdé, nínú tí ò fẹ́ òun láàárín inú tíra méjèèjì. Tó wá rí bẹ́ẹ̀ táà bá ti wá rí bó wọn àwọn oṣù wá ti lẹ̀ fọ́lọ̀. Lẹ́yìn náà Ọlọ́run Allah subhanahu wa ta'ala ní wasi'a kursiyyuhu as-samawati wal ard. Kábọ̀ tẹ̀síwájú láti rí pé ìmọ̀ ọmọ ẹ̀dẹ́ ènìyàn ìmọ̀ wá kéré púpọ̀, wallahi ìmọ̀ wá kéré gan. Bẹ́ẹ̀ sì ni tá a bá sọ pé yẹn nímọ̀, ìyẹn nímọ̀, ẹni yìí tá a máa ó nímọ̀ gan, ní tá a máa mọ̀ pé yẹn nímọ̀ òun lẹ́ni tó di ìmọ̀ Kùránì, ìmọ̀ àdíìsì mú. Lẹ́yìn méjèèjì yìí kò túmọ̀ mọ́. Ìmọ̀ Ọlọ́run sọ, ànábì sọ, olólórí ìmọ̀ gbogbo yòókù ẹ̀rí tàháfùtù ni, ìtakò rẹ̀ ni. Bí wọ́n bá mú wá, èmi lè takò, bẹ́ẹ̀ bá mú wá, ìwọ́n lè takò, wọ́n lè wò sùsù tó ní ó ní ilé ẹ̀ fáyín gan, ẹ̀dá ilé fáyín lélẹ́yìí, ilé bí ilé ẹran ẹ̀ kò gbọ́dọ̀ bíjà.
Torí pé Kùránì kan ló sọ pé ilé ìfà yẹn gan, bẹ́ẹ̀ sọ àdìsí sọ pé ilé bí ilé ẹran. So tàháfùtù ni a mọ̀ takora lórí ẹ̀, ṣùgbọ́n tí èyí lè takora ẹni lórí ẹ̀, òun ni ntọ́lọ́run bá fi lè sọ àbámọ́ lè sọ látọ̀dọ̀ Ọlọ́run, á dàkẹ́ lórí ẹ̀. So ìmọ̀ wa wọ́n kéré. Ọlọ́run yẹ̀sẹ̀ àlúrẹ́ka ni ró Ọlọ́run wà rẹ̀ sọ̀rọ̀ lọ́sọ̀lá wọ́n mọ̀ wá bí ẹni pàǹtàn tó ní ẹ̀mí, pàápàá ẹ̀mí. Ọlọ́run ní kul huwa min amri rabbi, sọ fún wọn pé nínú ìmọ̀ Ọlọ́run ọba ni o. Wa ma utitu minal ilmi illa qalila. Ọlọ́run ní kí la fún nínú ìmọ̀ tí ìbá ti kínkínní díẹ̀ ní Ọlọ́run bá fún wa nínú ìmọ̀. Àwọn tó dúró ti ìmọ̀ Kùránì, ìmọ̀ hadith, ìmọ̀ sunna, pàápàá ẹ̀mí wọn mọ̀. Tábàtì wà sọ̀rọ̀ tọ́lá sí pé àwọn ìmọ̀ tó ìmọ̀ ilé ayé ètò wúlò àti ètò ìwúlò òun àwọn ẹ̀rọ tó kò sí. So ìmọ̀ wa ó kéré púpọ̀. Lẹ́yìn náà Ọlọ́run ní wasi'a kursiyyu samawati wal ard. Ọlọ́run ní wasi'a, gbọ́dọ̀ wasi'a òun ni pé ó kó sínú láti ní wáṣì Abdulwasi nínú orúkọ Ọlọ́run òun náà ní Alwasi, ọba olùgbààyè, ọba olùṣàkóso gbogbo nǹkan. Wasi'a kùrùsíyùhù, Ọlọ́run ní ẹ̀rí kùrùsíyù òun Ọlọ́run. Kùrùsíyù táǹtò ní kùrùsíyù. Sheikh Albani rahimahullah wọ́n ní gbogbo àwọn hadithi tó wá lórí kùrùsíyù gbogbo ẹ̀lú lẹ àti hadithi kan ṣoṣo. Wọ́n lọ hadithi Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhuma nípa pé ẹ̀rí kùrùsíyù òun níbi tọ́lọ́wọ́ ọba tó ń gbé ẹsẹ̀ rẹ̀ méjèèjì lé. Ẹ mọ̀jẹ̀ pé wá sílẹ̀ àkáyè wa ò pé bá a ti máa ń bẹ̀rẹ̀ sí orí àga bábà tábàtà bá lọ jẹun ìyẹn kọ́. Tábà ń sọ fún wa pé ìròyìn a máa jọra wọn àbí orúkọ a máa jọra wọn, ìròyìn a máa sọ̀tọ̀tọ̀. Orúkọ jọra wọn, ẹsẹ̀ ó jọ ẹsẹ̀, ṣùgbọ́n pàápàá ìròyìn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ̀rí àpẹẹrẹ kán ní nǹkan méjì jọra wọn, kán ní nǹkan méjì ní orúkọ wọn ní nǹkan kan náà, kò túmọ̀ sí wípé tí wọ́n níyẹn gbọ́dọ̀ jọra wọn láàrin ọmọ ẹ̀dẹ́ ènìyàn gan. Wọ́n ní àwọn méjèèjì yìí ọkùnrin ọkùnrin ni wọ́n. Ẹ̀hẹ́, ìjẹ́ ọkùnrin ọkùnrin ni wọ́n kò túmọ̀ sí pé bákan náà ni wọ́n ṣe rí. Wọ́n pa ọkùnrin ní dwarf yẹ pé ó bẹ́ẹ̀ lè mọ́ de eruku ni wọ́n lè má ga jù báyìí lọ, èèyàn náà sì ni wọ́n. Bẹ́ẹ̀ lẹ́sìn lẹ́nu mi sì nìyí jẹ́ pé ẹ̀ẹ́dẹ̀ lè tìláyé gbọ́dọ̀ lè ṣí. Ẹ bá lọ sí ájì, ẹ rí àwọn èèyàn nínú àwọn ẹ̀dọ́ Ọlọ́run tí ẹ̀ lè pàdé Nàìjíríà rẹ̀ lẹ́ tó yẹ kú. Ẹ rí mi ó ti wọ bí bá 60, 70 years, ó lè mọ́ ga ju àfáwà yìí lọ. Gbogbo inú báyìí, gbogbo àwọn báyìí yóò ti gbogbo ó ti yóò ti wújọ́. Ọlọ́run ló mọ tó tẹ́lẹ̀ ti ń dáwọ́ wájì. Àgbàlagbà sí ní bẹ́ẹ̀ pé tẹ bá rí wẹ̀ láwùjọ báyìí, àbí kíyàn sọ di tí ìmọ̀ ìfìṣẹ́ náà wò. Bẹ́ẹ̀ lẹ́rẹ̀ ló ń jẹ́ pé yóò gbàdé bíi pé bọ́ọ̀sì tẹ́wọ̀ gan-an yóò tún bẹ́ẹ̀dì ọ̀rùn báyìí tó lè wọ bọ́ọ̀sì. Tó bá jókòó, àwọn bọ́ọ̀sì náà ọmọ kòkòrò yìí orí ìfẹ́ lè mọ̀ sọ sílẹ̀. Tó bá fẹ́ bọ́ọ̀lẹ̀ ilẹ̀ kó tó wá ti dìde lórí àga báyìí ló ti mọ̀ ọ̀sẹ̀. Ah, Allahu Akbar. Ẹ mọ̀ gbọ́dọ̀ tóbi ní pé ah, Ọlọ́run gbìyànjú, ọba láti Ọlọ́run. Káàbọ̀ pé nígbà tí èèyàn ti gé èèyàn tó èèyàn gbọ́dọ̀ rí bákan náà rárá. Títí ìjẹ́ orúkọ kan náà àbí ìní nǹkan kan náà kò túmọ̀ sí wípé káwọn kan náà tí wọ́n jọ ara wọn. Ẹwẹ́ tí wọ́n bẹ́ẹ̀ rí, ẹwẹ́ tóbi tó, àbẹ́ ẹwẹ́ tóbi. Ẹ̀hẹ́, tẹ bá délé ẹ lọ wò, ẹ lọ wo sí irun tẹ bá fi wé ti yín, àbí kìí ṣe tí ìdè tí á yọ etí wa, á fẹ́ yọ 50 nínú etí erin. Bẹ́ẹ̀ sì táwọn bá fún ní etí 50 tó tó báyẹn, ẹni yẹn kìí ṣe yẹn mọ́, ṣùgbọ́n etí lè ti ń jẹ́. So pé tí bá ń jẹ́ etí, etí tún ju etí lọ. Ìròyìn etí bákan náà kọ́, bẹ́ẹ̀ náà làwọn ìròyìn táwọn ọmọ èdè ènìyàn bá ní.
Tá a wá rí pé Ọlọ́run bá nírú àwọn òròyìn bẹ́ẹ̀, a gbọ́dọ̀ pa àwọn méjèèjì wéra wọn. Eléyìí tí wọ́n sọ fún Al-Qur'an ni pé laysa kamithlihi shay'un wa huwa as-sami'ul basir. Ọlọ́run ní kò sí nǹkan náà o kamithlihi tá a lè fi jọ Ọlọ́run o. Nínú ìròyìn Ọlọ́run, nínú orúkọ Ọlọ́run, nínú agbára Ọlọ́run, nínú bíbẹ Ọlọ́run, nínú iyì Ọlọ́run, nínú ipò Ọlọ́run, síbẹ̀síbẹ̀ ọwọ́ sẹ̀lẹ̀ Ọlọ́run ọba yìí, ọba tí mo gbọ́ ni, ọba tí mo gbọ́ ni pẹ̀lú ìgbọ́, ọba tí mo rí ni pẹ̀lú ìrí. Kùrùsí yìí ń dápẹ̀ ní kùrùsí yìí kìí ṣe tá a kọ́ nílé kéwú. Kùrùsí yìí àga rọ, kùrùsí yìí èyí àga tó bá ti di ọ̀rọ̀ ìgbàgbọ́ nínú ẹ̀sìn tó dá pé lughatul arabiyya, èdè Lárúbáwá, ó yàtọ̀ sí lughatul ìbádà, ó yàtọ̀ sí èdè tá a fi ń jọ́sìn fọ́lọ́ tó ti yé. Lópin ìgbà tí a bá ti rí ìtumọ̀ ìyàtọ̀ tó yàtọ̀ sí tí àwọn Lárúbáwá ti máa ń lo ọ̀rọ̀ wọn nínú ẹ̀sìn wa, ọ̀rọ̀ yẹn ní ká lò ó bẹ́ẹ̀ tí wọ́n ti gbé wa. Eléyìí náà pè ní al-haqiqatu ash-shar'iyya. Haqiqa mẹ́ta ní bẹ nínú ọ̀rọ̀ yẹn ni ọ̀rọ̀ ká gbọ́ ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ mẹ́ta ni a máa ń gbọ́ ọ̀rọ̀ yìí. Al-haqiqatu al-urfiyya, ká gbọ́ yé níbàámu sí àṣà, níbàámu sí àṣà. Gbogbo ara mọ̀ pé bọ́kùn bá sọ fún yàwó ẹ̀ pé gbó lílọ mo lọ yìí o, tí báyìí lè tí báyìí lè bẹ́ lé, tí báyìí lè bẹ́ lé, kí ni ẹ̀ túmọ̀ sí nínú orúkọ wa? Tọ́láàfù ni. Fọ́nà ní ìdá ló gbólóhùn á ti tọ́lé, á ti tọ́lé. Àwọn ìgbò ọ̀nà yẹn gan nílẹ̀ láwùjọ wa gan àgbọ́yé. So a mọ̀ pé eléyìí orúkọ wa ni. Àkíkọ́tù fòròfíyà ń bẹ, ká gbọ́ ọ̀rọ̀ yé nígbà mo ti bá a ṣe máa ń gbọ́ yé láwùjọ. Ẹlẹ́ẹ̀kejì, àkíkọ́tù lugawiyya, ká gbọ́ ọ̀rọ̀ yé gẹ́gẹ́ bí àwọn elédè lágbára ṣe máa ń gbọ́ yé. Ìkẹta, àkíkọ́tù àṣẹríyà, ká gbọ́ ọ̀rọ̀ yé gẹ́gẹ́ bí ṣẹ̀ríà ṣe mú wá. So àkọ́kọ́ òun ni pé ká gbọ́ ọ̀rọ̀ yé ẹ̀rí gẹ́gẹ́ bí àwọn elédè Lárúbáwá ṣe máa ń gbọ́ yé, eléyìí làkọ́kọ́. Ṣùgbọ́n tá a bá rí i wípé ọ̀rọ̀ tá a fẹ́ gbọ́yé yìí, àgbọ́yé ẹ̀sìn wáyé lórí ẹ̀ lọ́tọ̀, á wà darí ẹ̀sìn tẹ́sí pè wá sí. Bí àpẹẹrẹ asọ́láàt lédè Lárúbáwá tí wọ́n pè ní sọ́láàt, gbogbo tí ẹ bá ń ṣe tó fi ń súnmọ́ nǹkan, tó fi ń súnmọ́ nǹkan náà pè ní sọ́láàt. Bí à ń pàtẹ́wọ́, bí à ń jó, bí à ń fò sókè. Ọlọ́run wa ma kana salatuhum inda al-bayt, Ọlọ́run ní ẹ̀rí sọ́láàtù àwọn mùṣìríkí ní Kàábà illa mukahan wa tasdiya. Mukaha ìmọ̀ súfè, wa tasdiya ìmọ̀ taka taka súfè. Sọ́láàtù wọn nìyẹn, sọ́láàtù wọn nìyẹn. Síbẹ̀ náà wọ́n lè gbọ́ ọlọ́wọ́ ní aqimu sọ́láàtà li dhikri, ẹ máa taka súfè, ẹ máa rántí ní síbẹ̀ ni. Bẹ́ẹ̀ kọ́. So níbẹ̀ yẹn sìn, Ọlọ́run ti fún wa ní al-haqiqatu ash-shar'iyya, ó ti fún wa ní báyà tó lè gbọ́yé táàfù sí lọ́wọ́. Kí la bùkátà sí? Àwọn abẹ́rẹ́ tó máa ń pè ní sọ́láàt, òun náà ní Ànábì sallallahu alaihi wasallam ní mifta'u sọ́láàt at-tuhur àwọn at-takbir. Ntí àfi sílẹ̀kùn irun òun ní Allahu akbar lẹ́yìn tá a ti mọ́ra, ó ní ìgbà ó ní at-tuhur ìmọ́ra, lẹ́yìn náà ìta àfi wọ̀ọ̀run ó ní wa tahrimuha at-takbir, ìta àfi wọ̀ọ̀run ó ní Allahu akbar, wa tahliluha at-taslim, ìta àfi parí irun ó ní sálámọ̀. Gbọ́dọ̀ tó máa ń kírun bóyá bá kírun bọ́lá ọ̀bọ̀ ṣe ní ká kí àbí bá a ṣe mọ́ àgọ́ mọ̀ fẹ́ ni yóò kírun. Àwọn kan wá fẹ́ kírun wọ̀ ní òkú Allahu akbar gbò wọ́n lè fún ìtàn ẹ̀bẹ̀ náà àmọ́ fún ẹrẹ́ rí ni. Àwọn kan máa ti kí méjì ní àárọ̀, wọ́n á tún kí méjì nígbà tó rùn bá yọ láàárọ̀, wọ́n á tún kí méjì nígbà tí òrùn bá wọ̀. Àmọ́ fún ẹrẹ́ rí mọ́ kí bẹ́ẹ̀ kí wọ́n kí bẹ́ẹ̀ ni kódà pé ẹ̀mí wọ́n gùn ní tiwa lọ gbẹ̀ǹdẹ̀ wọn wọ́n wọ̀ náà ni. Nítorí pé wọ́n ti kírun ẹ̀sìn, torí pé ibi tá a ti gbọ́rọ̀ òun yé òun ní hakíkọ́tù ṣẹ̀ríyà ni. Náà ẹlẹ́ẹ̀kejì ni hakíkọ́tù tó ń tí a gbọ́yé látara èdè lágbáwá. Tabaka Kùránì, èdè lágbáwá lálò òun láti gbọ́yé. Tabaka hadith, èdè lágbáwá láti gbọ́yé.
Ṣùgbọ́n tá a bá ti rí wípé ẹ̀sìn bá ti gbétumọ̀ ní ìwà ẹ̀hẹ́ á wà sẹ́rí ẹ̀ padà sínú ẹ̀sìn. Àti máa pẹ̀rẹ̀ sọ̀láàtù wa, zakatu wa, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Alhajj, ẹ̀rí alhajj, Hajj, ní ọba lọ sí Hajj, alọ́wọ́ sí Hajj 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 Hajj. Ẹ̀dá wọ́n ti dá ìmọ̀, wọ́n ti fún mi lóye ni. Wọ́n délé wọn kò ní Aláàjì torí pé níbi ìlànà wọn ní Hajj Hajj tó máa ní kí ni? Arìnrìn àjò, àlejò, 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 arìnrìn àjò. Wọ́n lọ wá délé, wọ́n pè ní Mr. Aláàjì ní ṣé òun tó rìn lọ ni nígbà tí ó mọ̀ túmẹ̀. So ẹlẹ́kẹta òun ni ká intestine ò bá dá sí, bákan náà èdè dá sí, bó láti wá gbọ́ yé, òun ni àṣà wa, àwùjọ wa, òun ni bí ọ̀rọ̀ sáfàrù, ọ̀rọ̀ ìrìn àjò, torí pé kò sí ẹ̀rí kan pàtó tó sọ pé bí a bá lù bàbá yìí òun ló tó lè dín irun dà lẹ́yìn bàbá yìí kó mọ kí nu pé kò sẹ́ni náà tó rinlẹ̀. Bẹ́ẹ̀ ni kò sẹ́ni kan tó rinlẹ̀ pàtó wípé iye mùsáfà distance báyìí ní ẹ̀yẹ́ lè kọ́bà kó tó rí pé yóò tó mọ́ ọdún ìlú àbí ló tó fi àwẹ̀ Ramadan kalẹ̀, kò sẹ́ni kan pàtó bẹ́ẹ̀. Tó bá rí bẹ́ẹ̀, kí làwọn ń pè ní sáfàrù, kí làwọn ń pè ní ìrìnàjò láwùjọ wa, àwùjọ wa láti wá gbọ́yé ilé ìlú pàtó láti pé nígbà míì ìdí ó lè jẹ́ èyí pé àkíkọ̀tù ṣẹ̀rí, àkíkọ̀tù òrùfíyà, ìgbàgbọ́ látara àṣà a máa yí padà bitaghayyur zaman wal amkina, pẹ̀lú bí àwọn ìgbà bá ṣe ń yí àti àwọn àsìkò tó bá ṣe yí padà, bitaghayyur al-azmina wal amkina, a máa yí padà bẹ́ẹ̀. Níjọ́ òun bí a bá kúrú nígbà tó ló ń lọ Ìkòròdú, Ọlọ́run mọ̀ ní igbó tí ó là, yóò múra kókókó bẹ́ẹ̀ ní gbóná ó ní ìrìnàjò wọ́n ti máa rí ìjọ nìyẹn. Ṣùgbọ́n nísìnyí bí a máa lè rìn yóò àwọn ti sport láwọn nígbà tí lẹ́gbẹ̀ẹ́ tó ti lè dé stadium ní wákàtí kan, ó lè sùúrù wákàtí 3 tó dé Ìkòròdú. Àyẹ̀kọ́ ni ẹ̀yìn láti ilé rẹ̀ sí stadium wákàtí kan, ó lè sùúrù wákàtí 3, yóò jẹ́ wákàtí 4, yóò dé Ìkòròdú nísìnyí. So kò ṣeé ṣe ìrìn àjò mọ́ láti nígbà tí Abẹ́òkúta ìrìn àjò ní àwùjọ wa, ní táwùjọ bá dictate fún wa láti gbọ́yé. So ní ṣókí torí àsìkò, al-kursi ní tá àmọ́ bẹ́ẹ̀ níbi ọgbọ́ òun náà ní àga, ẹ̀rí àga yẹn wíwẹ́ tí mo fi jókòó yìí náà pè ní kùrùsí, àga àjókòó òun náà pè ní kùrùsí yìí, ẹ̀rí. Ṣùgbọ́n kùrùsí yìí tọ́lọ́wọ́ bá ń sọ fún wa nínú Ayatul Kursi kì í ṣàgà, gẹ́gẹ́ bí àkídà alùsùn wal jamaa, òun ni mawdi'u qadamay Rahman, òun ni ààyè tọ́lọ́wọ́ ọba àlekè ọlá tó gbé ẹsẹ̀ rẹ̀ méjèèjì sí. Kùrùsí yìí ń bẹ lórí àràṣì, àràṣì Ọlọ́run, al-arṣì ó fẹ̀ ju kùrùsí yìí lọ, orí àràṣì ni kùrùsí yìí wà. Ọlọ́run wá ń ròyìn kùrùsí yìí fún wa wípé kùrùsí yìí o, bó ìdá sí pé àràṣì fẹ̀ jù lọ o, bí kùrùsí bó ṣe kéré tó tòun ti bẹ́ẹ̀, wá sí àkùrùsí yìí wò samawati wal ard, kùrùsí yìí Ọlọ́run ó fẹ́ já, ó bo fífẹ́ sánmọ̀ àti sánmọ̀ méjèèjì àtìlẹ̀ méjèèjì, ó bò wọlé. Kùrùsí yìí ó fẹ̀ ju sánmọ̀ méje ilẹ̀ méje lọ. Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhuma ó ní àpẹẹrẹ kùrùsí yìí ẹ̀rí nígbà tí ara fi Ọlọ́run ó ló dà gẹ́gẹ́ bí àpẹẹrẹ òrùka tá a jù sínú pápá abọ́sí stadium, bẹ́ẹ̀ national stadium, àwọn amórùka àwọn àjù síbẹ̀, bó ṣe kéré yẹ bẹ́ẹ̀ náà ni kùrùsíyù kéré nígbà tí ara ṣe Ọlọ́run tó ti bẹ́ẹ̀. Kùrùsíyù tó wá kéré yìí, Ọlọ́run bá ní wá sí ya kùrùsíyù samawati wal ard, kùrùsíyù Ọlọ́run bá ó fẹ̀ ju sánmà méjèèjì ilẹ̀ méjèèjì lọ. Allahu Akbar. Káàdìmú nínú ẹ̀kọ́ gbàgbọ́ àti ẹ̀kọ́ làákàyè, làákàyè òtakò, làákàyè gbà wọlé, òun ni idhamul makhluq Ìtóbi ẹ̀dá yẹn ni ẹ̀dá nǹkan tọ́lọ́run bá dá, yadullu ala izamil khaliq, àmọ́ tọ́ka lórí títóbi ẹni tó dá. Ìtóbi nǹkan tó ní ìmọ̀ tọ́ka lórí ẹni tó ní nǹkan náà. Tó yẹ pé ẹ̀rì ọmọ ẹ̀dẹ́ ènìyàn kò sẹ́nìkan tó ní fẹ́ kí wọ́n gbóhùn tóbi. Ẹni àwọn afá wa wọ́n nímọ̀ gan-an, wọ́n máa ròyìn pẹ̀lú mọ́ àtàkùnlá àtàkùnlá. Lóòótọ́ ó rẹ̀ rẹ̀ lẹ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ nígbà tí ń ròyìn yìí ó ń tọ́ka lórí ẹni yìí. Bẹ́ẹ̀ náà ni àwọn afá wa wọ́n gbìyànjú ṣùgbọ́n wọn ò mọ nǹkan. Ìrẹ́ ẹni yẹn lẹ̀ ẹ̀rí àbí ìyẹ̀yẹ́ ẹni yẹn ó tọ́ka lórí ẹni yẹn gẹ́gẹ́. Tó ti yé sábà ní president Jonathan ó ń bọ̀, wọ́n ní bá ṣe ń bọ̀ wá sí ojú ẹlẹ́gba ní ìjọ òní náà jẹ́ta kọ́ yẹn, ojú ẹlẹ́gba sì mọ́ fọ́, ó mọ́ la ilaha illallah. Tí màlẹ́kà ló ń bọ̀ yẹn, èèyàn bíi tiwa ló ń bọ̀ ẹ wá palẹ̀ mọ́ rẹ́rẹ́rẹ́. Wọ́n máa ní kílẹ̀ ìpalẹ̀ mọ́ fún bí ìpalẹ̀ mọ́ yẹn ṣe tóbi sí, ó tọ́ka lórí ẹni tó ń bọ̀ bọ́ọ̀nà ṣe tóbi sí. Bẹ́ẹ̀ sì tó bá ń bọ̀ lóòótọ́, wọ́n ní sọ fún yàn, wọ́n ní sọ fún yàn pé ẹni tó ń bọ̀ yẹn tó tóbi. Nígbà tó bá rí mọ́tò tó tó gbọ̀n níbẹ̀ láì ṣe dáfó, láì ṣe bí àwùjọ, mọ́tò wa tó lè dé wọn wọ́n wá dúdú lọ. Ẹ àwọn àgbẹ̀ ẹni yìí ẹni ńlá ni. Nígbà tí wọ́n tàbí wá sí Èkìtì kọ́ ni ọ̀dọ̀ ẹ̀ tó wọlé PDP tó wọlé Fáyọ̀ṣe, green carpet road gbóná tẹ́ láti airport. Bí pé ibi tí ẹ̀rẹ̀fọ́ wà gan, wọ́n da sọ́dọ̀ yẹ̀pẹ̀ èpo bí wọ́n dà síbẹ̀, wọ́n gbé pákó borí ẹ̀kọ́já, wọ́n tún fi green carpet sí débi tí wọ́n ti ṣe program. Ó tọ́ka lórí gírí lórí ẹni tó ń bọ̀. So bí àwọn tọ́lọ̀ wọn bá dá bí òkè, bí ilẹ̀, bí àràfí, bí kùrùsí, bí wọ́n ṣe tóbi sí, ó tọ́ka lórí ọlọ́ọ̀bá tó dá àwọn kan wọ̀nyí. So tó túmọ̀ sí pé bí wọ́n bá tẹ̀ mí bó bá fẹ́ ṣe research, fẹ́ ṣe project, bóun lè sọ pé ẹ nísìnyí o fẹ́ wádìí nípa Ọlọ́run, bóun lè wádìí nípa Ọlọ́run tó ti yé kó lọ wádìí nípa àwọn ará gbogbo ó tó fẹ́ tí tó fi kú o àwọn má rí ìdílé ará gbogbo. Yóò lò tẹ̀lé ayé, yóò lò títí tó fi kú ni. Ká má ti wá sọ àwọn nǹkan míì bí àwọn òkè ńláńlá, àwọn odò, odò òkun, odò ọ̀sà, tó fẹ́ lọ wádìí yẹn tó fún ẹ kó ronú nípẹ̀. Ó wà ní kó ronú nípa Ọlọ́run, á lè ronú nípa Ọlọ́run. Tafakkaru fi khalqillah wala tafakkaru fi dhatillah. Ọ̀tá wà á ronú nípa gbọ́nà ọba dání. Sọ́mọ̀ tó sọ́mọ̀ ló lọ yìí, ọ̀mbrẹ́là nìyí tí ò ní rí, tí ò ní pílà, ó sì dúró, ó wà á wò lọ sálálú. Bí sọ́mọ̀ ti ń rọ òjò, iṣẹ́ ọ̀mbrẹ́là ti ẹ tó bá ti ń rọ òjò bẹ́ẹ̀, ó mọ̀ bó ti bàjẹ́. So eléyìí ọ̀rọ̀ yẹn wọ́n tó ká ronú nípẹ̀. Ọlọ́run ní à ń tún ashaddu khalqan as-samaa bana. Ọlọ́run ní sẹ́yìn ọmọ ẹ̀dẹ́ ènìyàn lẹ́lẹ́ láti dá ní àbí sánmọ̀. Rọ́fà sáǹkà fàṣàwá. Ọlọ́run sáǹkà àwọn etí bèbè sánmọ̀, òun náà bá gbé sókè. Fàṣàwá ó dẹ̀ lẹ́nu sánmọ̀. Sánmọ̀ ṣì wà bó ṣe wà, kò jábọ́ rí. Tí sánmọ̀ bá wá jábọ́ tàbí wọ́n èsì. Subhanallah. Tó ń ṣókí Allah subhanahu wa ta'ala ní wasiya kursiyyu samawati wal ard. Ọlọ́run ní ẹ̀rí kùrùsí òun Ọlọ́run ó fẹ̀ ká ju sánmà méjèèjì àtìlẹ̀ méjèèjì lọ. Bákan náà wala yahuduhu hifdhuhuma. Ọlọ́run bákan náà wala yahuduhuma, wala yahuduhu hifdhuhuma. Ọlọ́run ní ẹ̀rí ìdáàbòbò méjèèjì, ṣíṣọ́ méjèèjì kò bí kagara fọlọ́run, kò rẹ Ọlọ́run, Ọlọ́run ọbọ̀ ò kagara níbi ìmọ̀ ọṣọ́ méjèèjì, òun náà ló dá wọn. Báwo ló ṣe wá kagara? Àwọn kèfèrí oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n ń sọ. Àwọn kan sọ nínú wọn, wọ́n ní Ọlọ́run bá dá sánmà àti ilẹ̀, ó dá erùpẹ̀ àti àwọn ọmọ adarí wọn, ó dá wa ní ọjọ́ 6, ó wá sinmi níjọ́ keje. Gbọ́dọ̀ àwọn kan náà kèfèrí nìyẹn. Ìbágbà ìpé Ọlọ́run ọba gbogbo tó dá yìí ó dá fúnjọ́ 5.
Ó wá sinmi fún ìjọ mẹ́ta. Ẹ̀rí pé yàtọ̀ wà ní Ọlọ́run sí Ọlọ́run nísìn, ẹ̀ka sinmi fún ìjọ kan, ká sinmi fún ìjọ mẹ́ta. Wọ́n náà wá mú kan, òun ló fẹ́ mú méjèèjì. Torí pé gbólóhùn ìsinmi gbólóhùn àbùkù ni fọlọ́, kò lè dá pé gbólóhùn pípé ọmọ ẹ̀dẹ́ ènìyàn ni. Bá ṣe ń jókòó yàtọ̀ àǹsinmi, ara wa ń sinmi bí ilé àkáyọ̀ bá ti ẹ̀ sinmi. Táwọn padà délé sí ìdáwà ìsinmi gángan, àwọn àsúnrùn lẹ́yìn tá a ti jẹun àsinmi nu. Bọ́mọ ẹ̀dẹ́ ènìyàn bá ń ṣiṣẹ́ fún 24/7 ló ṣiṣẹ́, ara rẹ̀ ò yá. Bá rẹ̀ ń kọ́ wọn sì lé mọ́nà lọ́wọ́ lọ́ọ́ bíṣẹ́. Bá rẹ̀ ń kọ́ wọn sì dé wọ́n wà bíṣẹ́. Bá rẹ̀ ń kọ́ wọ́n wà bíṣẹ́. Bá rẹ̀ ń kọ́, bá rẹ̀ ń kọ́, bá rẹ̀ ń kọ́ 24/7. Ara ẹni yóò yá. Kò gbọ́ pé jìnnà ẹni yóò níjọ èèyàn. Kò sí ní ara ó béèrè fún. Yẹn àmọ́ fi sọ fáwọn sàábé tí wọ́n wá nígbà wọn wá béèrè pé á bóòlù àmẹ́bí ṣe máa ń jọ́sìn, àwọn fẹ́ mọ kọ̀rọ̀ àmẹ́bí gẹ́gẹ́ nípa àjọsìn. Ìkan ní òun mọ́ gbogbo òru òun mọ́ fi ń sin náà, ìkan ní òun mọ́ gbogbo ọ̀sán ọmọ tó ń jáwẹ̀, ìkan ní òun tó òun òṣèfẹ́ níyàwó. Ànábì gbọ́ o, ó ní inna li jasadika alayka haqq. Gbọ́ dájájú ara rẹ̀ ó ní ẹ̀tọ́ ìwọ̀ tó gbà lára rẹ̀, ó mọ̀ sinmi, ká sinmi ẹ̀ apẹ́nu ọmọ ẹ̀dẹ́ ènìyàn wèrè ní èsìnmi wèrè òun náà sì mọ́ tó séjì tó padà sinmi wèrè ẹ̀rẹ̀ rẹ̀ wèrè kankan wọ́n rú ẹrù 24/7 ló padà sọ. Wèrè kan bẹ́ẹ̀ gbàdá wà nínú òkè, wọ́n máa ń pè ní jáwé dura, wọ́n máa ń pè ní tẹ́wọ́, ìkànnì jáwé dura, ìkànnì tẹ́wọ́ gbẹgbà. Obìnrin yẹn arábìnrin yìí, subhanallah, tẹ́ bá nà ní ẹgbàá 1000 kò nílùú jínú tí wọ́n lò fún kó mọ́ jẹgba ni pé ibi ẹ̀ yìí ó wá ti dàbí igi tó fi máa ń ṣá ẹja, igi ẹja. Ṣùgbọ́n tó bá sì lè nà ní ẹ̀kọ́ nígbà yìí yóò sáàrù a máa sábà sunkún, ìkànnì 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 ọ̀kẹ́ eléyìí tá a sì lọ nígbà tá a sì mọ̀ nǹkan nígbà ẹ̀ tẹ́wọ́ tẹ́wọ́ ẹ̀yà ẹ̀tọ́ àwọn ọmọ nà kò ní ké tọwọ́ ọwọ́ tí wàá dí pẹ̀tà. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ tọ́ba fún ẹ̀kọ́ ní ìgbà yìí yóò sinmi, yóò bá ọ yóò bá sá lọ. Wèrè jẹ́ náà máa sinmi bí wèrè bá rojọ́ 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 tó bá tó síbi kan òun náà dákẹ́, bí a kó sùn, bí a kó sọ ẹrù orí ẹ̀ kalẹ̀, bí a kó fa kó wá pàlàpàlà kan tó ìròyìn ká sinmi kò tọ́ sọ́lọ́ o. Ah, Allahu Akbar. Bàbá fìròyìn tí sinmi tá fìròyìn Ọlọ́run kò sí mẹ́rin lẹ́mọ́. Ọlọ́run wà laqad khalaqna as-samawati wal arda fi sittati ayyamin wa ma massana min lughub. Ọlọ́run ní ti pàápàá láìsí èméjì adásánmà méje àti ilẹ̀ méje fún odidi ìjọ méje, fún odidi ìjọ mẹ́fà. Wa ma massana min lughub, ìrora kan kò mọ́nà torí gbogbo ẹni tó bá ń sinmi títí àìsí àlàáfíà ni máa ń bì tó ti yé. À ń sinmi ká lè lékún okun. Wọ́n á ní Sunday lọ́jọ́ ìsinmi, nígbà bá ṣe láti Monday títí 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 tí wọ́n á ní ọjọ́ ìsinmi Sunday ká lè lékún ni. Yẹn lára wa fi mọ́ ń yá àwọn táwọn ṣiṣẹ́ bá ti jọjọ ẹni wọ́n mọ̀ dùn ní ìjímọ̀ pé bẹ́ẹ̀ni pé Monday ò ní dé mọ́tà padà sí ṣiṣẹ́ gbà á ti dé Sunday á sinmi dáadáa. Ẹ̀ bá Monday báyìí á ti banújẹ́ bọ̀ òkú tí wọ́n ti dé pé á ti dé padà sí ṣiṣẹ́. Ọlọ́run bá kọ́ eléyìí ò tó sọ́nà ẹ̀rí. Ọlọ́run kó la ìyá mi wà tó ṣáàlì. Ọlọ́run gbogbo àsìkò lòun Ọlọ́run bá ń bẹ pẹ̀lú tó ń ṣe. Ọlọ́run wà láyé wọ́n dòun ṣe ìlú Ọlọ́run ká gbọ́ o, kò sí ìtajà fún wọn Ọlọ́run bá o, kò ní òun lára láti máa dáàbò bo sánmà méjèèjì àti ilẹ̀ méjèèjì. Fún fáyà kún lọ́nà fi dá sánmà, òun náà ló fi gbé dúró ń sì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni sánmà yìí náà ànábì wa Ádámọ̀ lò, ànábì Mùsá sánmà yìí náà ni. Ààyè ọmọ ẹ̀dẹ́ ènìyàn ó lè yàtọ̀, ṣùgbọ́n sánmà yìí ìkan yìí náà ni, òpin méjì ní sánmà táwọn wò yìí ìkan yìí náà ni. Tó dábí pé ẹni tó bá ní òsán lọ́hùn kó lè kó kúrò lábẹ́ sánmà. Ẹ máa kúrò lábẹ́ sánmà, bá ti wọlé mi ti mi kúrò lábẹ́ sánmà náà ni. Ó kúrò lábẹ́ sánmà, ó tún dáná fún ọ̀ràn ni.
Ìwọ wà lábẹ́ sẹ́mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lọ́nà kúrò, ó tún wá ìwọ wà lábẹ́ sẹ́mọ̀, ilé rẹ̀ kẹ́kọ̀ọ́ wà lábẹ́, ó wà gbé ilé rẹ̀ àti wá ó kú, ó mọ̀ wá. Àìgbékò lè rọrùn. Sọ́wọ́n kan wọ̀nyí wọ́n tọ́ka lórí bíbẹ Ọlọ́run, Ọlọ́ba Allah subhanahu wa ta'ala. Ọlọ́ba Allah wa ní wa huwa al-aliyyul azim. Ọlọ́run ló wọn ọlọ́ba al-aliy, ọba gíga ni, ọba tó ga ni. Gíga Ọlọ́run ọ̀nà méjì ni. Ẹ̀rí olówó dáàd, olówó sífà. Olówó dáàd òun ni pé ọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala, níbi tọ́lọ́wọ́ ọba wà, Ọlọ́run ọba wà lókè, débi pé ibi tọ́lọ́wọ́ ọba wà, nǹkan kan ò sí lókè Ọlọ́run. Eléyìí lọ́pọ̀ olówó dáàd, ibi tọ́lọ́wọ́ ọba wà, nǹkan kan ò sí lókè rẹ̀. Gbogbo tọ́lọ́wọ́ ọba dá ní bẹ lábẹ́ Ọlọ́run, ṣùgbọ́n tọ́lọ́wọ́ ọba wà, nǹkan kan ò sí lókè rẹ̀. Eléyìí ni olówó dáàd. Àkídà àwa mùsùlùmí, àkídà alùsùnà, a máa ń fẹlẹ́ yìí náà rinlẹ̀ fọlọ́run. Àyà pọ̀ ní Al-Qur'ani, àwọn àdìsí náà ó pọ̀ jantirẹrẹ lórí eléyìí. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni a olówó sífà, òní pé gbogbo àwọn ìròyìn Ọlọ́run ìròyìn tó ga ni. Gbogbo ìròyìn Ọlọ́run pátá ìròyìn tó ga ni. Ar-rahma, ìkẹ́, àánú, al-ilmu, ìmọ̀, al-quwwa, agbára, al-hayatu, ìṣẹ̀mí. Àwọn ìròyìn tó ga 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 Ọlọ́run bá rí débi wípé èyí tá a bá rí wípé ọmọ ẹ̀dẹ́ ènìyàn àbẹ́dá tó ní ẹ̀dọ́ náà ó nírú ẹ̀, á jẹ́ kí ìta fọlọ́ kó lékè. Ọlọ́run wà lillahi al-masalul a'la. Ọlọ́run ní àwọn ìròyìn tó ga tó ga tó ga, kò sẹ́ni tó ní àfọwọ́ náà bá. Lọ́fọ̀ máa ń ròyìn Ọlọ́run pé bí asma'ihil husna, pẹ̀lú àwọn orúkọ Ọlọ́run ọba tí tó rẹwà, wa sifatihil ulya, àtàwọn ìròyìn ẹ̀ tó ga. Tí ìròyìn Ọlọ́run gbogbo ẹ̀ pátá, kò sí ròyìn àgégúrú àbí ìròyìn tó ìròyìn ilẹ̀ kò sí fọlọ́run ọba ní gbogbo ẹ̀. Ìgbà tó nínú àkídà àwa mùsùlùmí, a gbọ́dọ̀ fi méjèèjì yìí ká fi ròyìn Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Ẹ̀rí ilé ìlú jásí pé nínú gbàgbọ́ àwa mùsùlùmí, a nígbàgbọ́ pé Ọlọ́run Allah subhanahu wa ta'ala ń bẹ lórí ara ṣe rẹ̀. Ọmọ níbo lọ́nà bá wà. Ẹ̀rí ìròyìn kí lẹ́mẹ̀rì yẹn, olówó dà gíga ń bẹ lórí ara ṣe ẹ̀. A gbọ́dọ̀ fẹ́lẹ́ ìlẹ̀ fọlọ́ káfíńmì dáadáa sánsán. Ibi tí bẹ̀rẹ̀ lọ́lá tó padà fún wa ní àwọn ará lórí ẹ̀, a padà kọ́ wa lẹ́kọ̀ọ́ lórí ẹ̀. Ẹ̀rí ṣùgbọ́n nígbà wo táwọn ìròyìn Ọlọ́run, ìròyìn tó ga ni, ìròyìn tá a bá ti rí wípé ìròyìn yìí ìròyìn àbùbùjẹ́kù ni fọlọ́run, àbọ́lọ́run bá gbádànù fún rẹ̀, àbọ́lọ́run bá lérò yìí ìròyìn àbùbùjẹ́kù ni, a gbọ́dọ̀ fi ìròyìn Ọlọ́run. Kò sí ọmọ ẹ̀dẹ́ ènìyàn kan, kò sí àfẹn tí ò bá nílò aka ìlókù, òun lẹ̀ ní rí kó mọ yàrá yẹn ni kó mọ fẹ́ fún rẹ̀ ntó ga ntó ga. Ọ̀gá ni o, yóò tún fẹ́ di ọ̀gá, ọ̀gá tún ní o, yóò tún fẹ́ mọ wá ọ̀gá, ọ̀gá tún ní o, yóò tún fẹ́ mọ wá ọ̀gá. Bọ́nà ti dọ́mọ ẹ̀dẹ́ ènìyàn nìyẹn. Ló pọ̀ fẹ́ pé kága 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 ẹni gíga, gbogbo ọmọ ẹ̀dẹ́ ènìyàn ló máa ń wá. Ajẹ́sípẹ́ náà bá Allah subhanahu wa ta'ala kò tọ́ fún wa ká máa wá fi ìrẹ̀lẹ̀, ká máa fi ròyìn Ọlọ́run, ìròyìn tó ga lámọ̀ fọ́lọ́, ìròyìn tó ga, ìròyìn tó ga, ìròyìn tó ga. Ọlọ́run ọba àlàyé fi quwwatihi, ọba tó ga ni níbi agbára rẹ̀, fi hayatihi, níbi ìṣẹ̀mí ẹ̀, wà fi ilmihi, àti níbi ìmọ̀ rẹ̀. Ó ga, ó ga, ìmọ̀ Ọlọ́run ga jù wá lọ, ìmọ̀ Ọlọ́run ju ìmọ̀ wa lọ, agbára Ọlọ́run ju agbára wa lọ, ìṣẹ̀mí Ọlọ́run ju ìṣẹ̀mí wa lọ. A máa fi eléyìí náà rẹ̀ fọlọ́ ní gbogbo àsìkò. Ìgbà sí pé tá a bá nímọ̀ nípa àwọn nǹkan wọ̀nyí, eléyìí ó mú wa ká mọ bá ti bọ́ lọ́wọ́ ọba lò, ká mọ tọ́lọ́wọ́ ọba fẹ́ àti tí ò fẹ́. Nínú àyà yìí, Ayatul Kursi, àwọn àfáà ṣàlàyé wọn ní báyà yìí ó ti kéré mọ́ yìí, a mọ̀ rí mú wọn bẹ̀ ní tí ò dín ní 24 àbí 26, ìyẹn ní 26 nínú àwọn ìròyìn Ọlọ́run nínú Ayatul Kursi. Ẹ̀ṣọ́ sọ ìpínlẹ̀ ìrọ̀sùnmọ̀lá wọn ní tá a bá wò dáadáa, á rí Àwọn ìròyìn Ọlọ́run bá rí wọn ni wàhálà àyà تتضمن من أسماء الله خمسة وهي الله الحي القيوم العلي العظيم. Wọ́n ní ààrí márùn ní ọwọ́ bẹ̀rẹ̀ àkọ́kọ́, òun náà ni Allahu, Allahu, Ọlọ́run ọba, ọba tẹ́ pé òun nìkan la gbọ́dọ̀ jọ́sìn fún. Orúkọ rẹ̀ nìyẹn. Kí ni ìròyìn tí ń bẹ lábẹ́ rẹ̀? Òun náà ni ìròyìn òbòdìyà, ìròyìn olùhíyà, kájọ́sìn fún lóun nìkan. Alhayyu, ọba tó ń ṣẹ̀mí ni, ìròyìn bẹ lábẹ́ rẹ̀. Alhayatu, ọba àtẹ̀mí, òun ló ní ìtẹ̀mí lọ́wọ́. Bákan náà alqayyumu, ọba tó dá dúró, ọba táwọn nǹkan ń bẹ lábẹ́ rẹ̀ tí wọ́n ní bùkátà sí. Ẹ̀rí òun náà ní qayyumiyya, ìròyìn kan nìyí nínú ìròyìn ọlọ́ọ̀ba. Bákan náà al-aliyyu, ọba tó dání. Ẹ̀rí olùwíyà, gíga, amọ̀fẹ̀ròyìn Ọlọ́run. Bákan náà al-azim, ọba tó tóbi ni, tí ò ló ń kà, tí ò ló ní wọn, ọba tó gbọngbọ́n. Al-azmu, àwọn al-uzma, al-uzma gbígbọngbọ́n, kò sẹ́ni tó ní kíkàǹkà, Ọlọ́run ọba ló ní. Wọ́n ní bákan náà wọ́n ní àwọn eléyìí òun náà ní márùn. Ẹlẹ́kẹfà òun náà ní Ọlọ́run ọba infiraduhu bil uluhiyya, Ọlọ́run ọba fúnra ara rẹ̀ nìkan ló ṣẹ̀ṣà ìjẹ́ni tí yóò mọ ọjọ́ tuntun lódodo lóun nìkan. Ìkeje, ìtìfáwù sínà wọ̀nà ti hàkìhì, ká gbé kúrò fọlọ́run oorun àti òògbé, ká gbé kúrò lè kàmẹ́rì hayatihi wa qayyumiyyatihi, torí pé àwọn eléyìí tọ́ka lórí pípé Ọlọ́run àti ìdádúró Ọlọ́run. Bákan náà ẹlẹ́ẹ̀kẹjọ, umumu mulkihi, ká gbà fọlọ́run fọlọ́run lórí gbogbo nǹkan, ìtaari ìtaari Ọlọ́run bá lóní. Ẹlẹ́ẹ̀kẹsàn, infiradullahi azza wa jalla bil mulk, kágbà pé Ọlọ́run ọba nìkan, òun nìkan náà lọ́ba, òun lọ́ba àwọn nǹkan wọ̀nyí. Ẹlẹ́ẹ̀kẹwàá òun ni quwwatu sultan, agbára, agbára ìjẹ́ olórí, agbára ìjẹ́ ìjọba lórí gbogbo ẹ̀dá, kò sẹ́ni tó ní àti Ọlọ́run ọba. Ẹlẹ́ẹ̀kọkànlá òun náà ni isbatu al-indiyya, kágbà pé indahu ń bẹ pẹ̀lú ẹ̀ pẹ̀lú ẹ̀rí káfíńlẹ̀ fọlọ́run ọba gẹ́gẹ́ bí ìlànà ahlu sunnah. Sábàrí pé Ọlọ́run bá ń bẹ pẹ̀lú nǹkan, kò túmọ̀ sí Ọlọ́run bá ń bẹ pẹ̀lú nǹkan náà bí dáa, bal bis-sifa aw bil-ilm, ìmọ̀ Ọlọ́run, ìròyìn Ọlọ́run ní ń bẹ pẹ̀lú nǹkan, bíbẹ Ọlọ́run gẹ́gẹ́ fún rẹ̀, Ọlọ́run bó bẹ pẹ̀lú nǹkan. A ti gbà pé ìndà Ọlọ́run bá ní ààyè, Ọlọ́run bá ní ààyè tó fi yé wọ́n bẹ nìkan, wọ́n ní Ọlọ́run bá rẹ òròyìn ẹ̀, òròyìn Ọlọ́run bá rẹ fún wa. Ọlọ́run bá mi kò sí lókè, Ọlọ́run bá mi kò sí sálẹ̀, Ọlọ́run bá mi kò sí lọ́tún, Ọlọ́run bá mi kò sí lósì, Ọlọ́run bá mi kò sí wájú, Ọlọ́run bá mi kò sí lẹ́yìn. Kí ló ń sìn? Adaman, Adaman kò lọ́lọ́. Yẹn lọ́wọ́ bá fún ọ sọ pé al-mu'attila, àwọn tí wọ́n fẹ́ sọ pé Ọlọ́run bá ń bẹ lórí ara sí rẹ̀, wọ́n fẹ́ sọ pé Ọlọ́run bá ń bẹ tí wọ́n sá fún káwọn olóyìn Ọlọ́run pẹ̀lú ààyè kan, wọ́n ní kò sáyè kan tó gbọ́ lọ́hùn. Wọ́n láwọn yìí ya'buduna Ádámà, Ádámà kílẹ̀sì wọn sì kankan, torí tí o bá ti ní ròyìn kò sí. Bẹ́ẹ̀ kọ́ ni, tí o bá ti ní ìròyìn kò sí. Bẹ́ẹ̀ bá rí yẹn kan yóò ní ìròyìn díẹ̀ ká ẹ̀rí ó dúdú, ó kúrú, ó ga, ó kò pa ó ẹ̀ yóò ní ìròyìn. Tí o bá ti lè ní ìròyìn kò sí. Tí ọlọ́ba aláṣọ̀tàn, ọlọ́ba tó ní ìròyìn, ìròyìn ẹ̀ láti mọ pàápàá rẹ̀. Tí Yorùbá wá fẹ́ sọ pé àbíyẹn sọ pé Ọlọ́run bò ní ròyìn, wọn ò fẹ́ ròyìn Ọlọ́run pẹ̀lú àyè kan pẹ̀lú nìkan, ǹjẹ́ ẹ sọ ní pé Ọlọ́run tó ń sìn kò sí. Ẹgbọ́n náà àwọn afáwọn ilẹ̀ Yorùbá ẹ̀rí ọmọ ń kọrin àwọn orin yẹn, orí kúfúrú, orí ẹbọ. Wọ́n ní wàá wà náà fáwọn kọ́là òun wà náà táàtà, kò sókè, kò sí lókè, kò sí nsàlẹ̀, kò sí níwájú, kò sí, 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 kò sí ẹ̀ náà ni kò sí tó ń sìn. Tí ó bá ti sí kò sí náà ni. Ṣùgbọ́n tó bá wà kásẹ̀ pọ́nà máa ń bẹ lórí ara sí ẹ̀, kò túmọ̀ sí wípé bóyá ìmọ̀ Ọlọ́run ọba òòrọ̀ kíríkà gbogbo kíbi ìyẹn làwọn èèyàn sá fún. Títí àwọn afáàní al-mu'attila ya'buduna adama wal-mujassama ya'buduna sanama aw mumassala. Wọ́n ní àwọn mu'attila, Àwọn tó ní àwọn òfẹ́ sí ìròyìn kankan nílẹ̀ fọlọ́hún, yálà ìròyìn tọ́lọ̀ bá bẹ̀rẹ̀ lókè ara ṣe àbáwọn ìròyìn míì, wọ́n làwọn ènìyàn yóò wọ́n lọ́lọ́. Bẹ́ẹ̀ làwọn tí wọ́n gbà yí pé ká fi ara wa wé Ọlọ́run, ìròyìn tá a bá ti ní ká fi wé ìròyìn tọ́lọ́run, kí ló ń sìn? Sọ́nàmù òòṣà. Nínú Ọlọ́run ọba báyìí ẹ̀rí àwọn Yorùbá wọ́n gbà pé àwọn òòṣà, wọ́n ní èrè òòṣà, wọ́n ní èrè Ọ̀rúnmìlà, wọ́n ní èrè Ṣàngó, wọ́n ní èrè Ọbàtálá. Kí ló ń sìn? Wọ́n ń sin odi, wọ́n sin tí ò sí, tí ò wúlò, tí ò lè fèsì. Bẹ́ẹ̀ títí bá balẹ̀ kò lè sọ kankan, bẹ́ẹ̀ mú bẹ́ẹ̀ là kẹfì dáná kò sí kankan, kódà kan bí dáná ilé àràbù gan kò sí kankan tó ṣe. Ṣùgbọ́n lẹ́yìn kò sí fáwọn mùsùlùmí, kò sí fáwọn ìlànà àlùsùn wal jamaa á fún ilẹ̀ fọlọ́hún àwọn tọ́lọ́hún tó bá fi ròyìn ara rẹ̀. Sọ wọn afọ àwọn mú ọ̀pọ̀lọpọ̀ ìròyìn wá ní ṣókí. Àwọn ìròyìn tí wọ́n mú wá nínú áyà yìí, ṣùgbọ́n ìtẹ̀lé rẹ̀ fọlá wọn ní Ọlọ́run ọba ó ní ìròyìn 26 tó fún wa nínú áyà yìí. Nínú ẹ̀rí ìròyìn alẹ́ èdùnú kó yọ̀ǹda, ìyí yọ̀ǹda ìròyìn tá a fi mọ́ ròyìn Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala òun ni. Insha Allah a tún mọ́ tẹ̀síwájú ní ìgbà míì. Èyí tí a fi tẹ̀síwájú ní ọ̀sẹ̀ tó ń bọ̀, òun náà ni àlàyé ní ọ̀rọ̀ fíkìú, òun náà ni a bẹ̀rẹ̀ àbí àdínkù ìdí mímọ́ ní ìdúrà tó a ti parí ọ̀rọ̀ àkídà báyìí insha Allah lóṣù tó mọ̀ pẹ̀lú ọlọ́ba Allah subhanahu wa ta'ala, ọ̀rọ̀ fíkìú ni a mú. Bulugh Maram òun náà ni tí a mú dání, tí alábàgbé àti gbéyẹ̀wò àti parí àlàyé lórí kitabul at'ima, ọ̀rọ̀ nípa jíjẹ mímu, àlàyé ti wáyé lórí ẹ̀ ṣáàgbàgbé náà. Èyí tí a wà mẹ́nubà òun ni kitabu nikah nínú tíra Bulugh Maram. Wọ́n gbọ́ kitabu nikah arẹ́rìí. So kitabu nikah òun ni tọ́wọ́ tí a ti ní Bulugh Maram tá gbìyànjú kí ká ní insha Allah. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi wa sallam. Assalamu alaikum.